It's cute. Thank you. It's our last baby. The baby of the house. The baby of the house. Just dey look. Na him o, na so e dey pose. E dey pose. E dey pose. He looks like my dad. If you look, go and look at my dad's picture. You will know that God is wonderful. He looks exactly like my dad. Exactly like my dad. I promise that you are stressing him. No, I'm not a stress him. He's used to it. You know, that's how I behave when I see him. He's the baby now. He's the baby of the family. But he can't you see him correcting me that baby no. I mean, last pikin not be baby. Last pikin not be baby be that one. Last pikin na baby now. So I told you people I was going to show. He's tall o. Bó ṣe jókòó yẹn, má rò pé kò tall o, ó tall o, ó ga sókè o. Mo kúrú lẹ́gbẹ̀ẹ́ o. Ẹ̀hẹ́n. Mo kúrú lẹ́gbẹ̀ẹ́. Na baby na. I know, but it's not, it's a big man as he's adult o. He's adult, but baby of the family. Baby of the family. Because I promised that I was going to show our last born to you people. I said, ah, my mom's last born is around to see me. You look alike. Yes, if I have beer beer now, let me show you. Let me sit beside you. This one not even green. This one lay down for my body. See, if I had beer beer now, if I add beer beer to my, yes, you will see the resemblance. Because I look like my dad. Baby of the house, I'm greeting you. Oya tún juwọ́ sí juwọ́. Eh? I dey greet. Baby of the house, uncle want to concentrate on soccer. Soccer wo ló ń wò? Ó mọ̀ mi nígbà. I no go gree for am. Uncle Shake say uncle want to call no stress ẹ̀gbọ́n abẹ́. I will look alike. I know. I know. If I put beer beer like him now, we look like our dad. That is myself, him. The one after me. Ah, tẹ́ bá rí wọn, àwọn méjèèjì jọ daddy mi gan. But the difference is that they both don't have my daddy's height. My daddy is not the tall type. They are tall. They are tall. Àwọn tall. Àwọn ló jọ daddy mi jù. Ah, too much. Ah, too much. But me, I took my dad's stature. I'm not, I just have his stature. So if I came as a man, aha, I will look exactly like him. But I came as a woman. Because I promised you people that I was going to show my younger brother. That's why. The baby of the house. Even though baby no be baby anymore. He's not watching soccer. He's watching his my son, this one. Stand up, you. This one is watching soccer. Kí lẹ máa ń pè kíní? PlayStation àbí? Game, game, game. Na so God dey do am, na so, na so, na so. So, àwa ń bí, àwa ṣe holiday. Holiday ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. It's just for a few days anyway. So a ṣì ń, yeah, I'm sure they are all tired. All of them. Wọ́n ti gbà kam, gbogbo wọn ni o. Gbogbo wọn ni. All my siblings. Na me, they will just see me. Mo máa gbé phone jáde ni. Mo máa bẹ̀ sí ṣọ́. I don't know who, I can't really say who amongst my siblings enjoys this my own way of doing things. None. Ibi tí Ọlọ́run tóbi lọ́ba dé.
Pé òkè kí tiẹ̀ nìkan tó jẹ́ pé hey, gently kíkọ̀ tiẹ̀ nìkan tó jẹ́ pé ah, pé bí èmi pé Ọlọ́run. Hey, Sister Láwùmí, good day, sis. Enjoy London. I sure will, sis. Thank you, ma. Ẹ ṣé gan, sis. Sister Láwùmí happens to be my older sister's classmate, I think, when they were in Nigeria. So she knows my older sister. Everybody, all of them are not social media people. But èmi, Yeti Wig, yes, all of them, all of them. But Yeti Wig is only there because you know she sells. So there's no way how will she showcase her product if she's not there. It was even me that told her, ah, you will only be sending out what you are selling. You won't showcase it. You won't model it. You won't allow people. Yeah, friends with Sister Yinka. Yes, I know, sis. I know. I know, sis.
Like.
Muiz Coco. Muiz, oh yeah, bring it. Bring it. Eh, come on. So, but, you know, I know Sister Lawumi.
I'm trying to
I even asked her and she told me yes. You know, so only me. I don't know if you have such a person in your family that is the only gbagba tí gbagba. Èmi ni títí ilé wa. I told you people now when I was young that my mommy said mo máa ń behave bí àwọn ọmọ Igbo. Sorry, Igbo people, mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń behave o. Only me. Only me. Gbogbo bí mo ṣe gẹrun mi yìí tí mo ṣe ṣe gbogbo eléyìí ṣe colour, I'm the only one. Mi ò mọ nǹkan. Ẹ máa gbà mí bẹ́ẹ̀ ni. My family have sign. What is sign? What is sign? Ó ti rò pé bọ́lá ń ṣe dá ni. So they are used to it. They've taken me like that. In fact, they now know now. Àwọn náà ti enjoy mi bẹ́ẹ̀ yẹn because ẹ mọ̀ pé tá a bá ti ń ṣe party, èmi ni mo máa ń kárí ẹ̀ kárí ayé. Bóyá à ń ṣe nǹkan sí, they will just see me. Mo ti gbé phone mi kó tiẹ̀ wo before party yẹn, they go just see all of them for social media. Ah, ah. She wait, this woman. My in-laws ńkọ́, all of them, they don gbakamu. You know, my sister's husbands, their wives, my brother's wives, all of them. Ah, they don gbakamu. Eh, me? They are all like that too. I know they disturb them, oh. Pass, I do my things. That's it. I don't disturb anybody. I just do my things. So when I and almost all of us are here. So I'm just the only one in Ireland. So I, you know, when I need to see my siblings, I have to come down to UK to come and see them. What is wrong with you? No, nothing is wrong. Oh, no, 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 no. There's nothing wrong. I'm only saying, you know, sometimes the social media aspect of me, it's not that anything is wrong. No, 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 no. No, when I was growing up, you know, growing up as a young girl, I was an extrovert oh, now I am an introvert, but I still have, because of the social media aspect of me, it's still like as if I'm an extrovert, but I am no more. No, yes, now I'm an introvert in everything, but I still have look, you know, my look and what I do on social media makes me still look as if or as though I'm still an extrovert. I was an extrovert, and that extrovert aspect of me made my mom to always say, mo máa ń ṣe bí ọmọ Igbo. I think, you know, they always look like Igbo people as gay, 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 you know, like that. But I don't have any sibling that have my personalities. But my mommy says everything about me is for my dad. We still had that discussion with my siblings a few days ago. My mother said all about me Is my dad.
This way, you get some easy kills on other players further into every game.
Everything. The every as my mother said, me, I didn't take leave anything.
Got 3 kills already. Striker feels bad is getting 99.
That everything she was giving us percentage.
However,
She scored me 100%.
is that now after every kill you get, there's a little thought in the back of your head thinking, I actually someone with a solo or Fortnite Amnesia.
She said everything about me is my dad. I didn't even leave anything.
Pretty good chance that my Fortnite kill XXX Dark Sonic XXX.
Like one day could just leave something, you know. So I don't know.
Wasn't even a real person that revealed her.
So that's to say my daddy too is ọmọ Igbo.
Chances are none of these other players.
To me, nothing. You are polite in your approach. No, Olushola, you are not getting it. It's not about me being rude. No, darling, no. I don't mean that. I mean about being extrovert, about social media, loud, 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 being loud. That's what I mean. Nothing. But my siblings, no, they are not. Some people that know my sibling, they will tell you. No, I don't have any sibling that, not a single one like this. In fact, do you know that my own sibling, do you know all of them? When I'm doing my thing, now so the boys don't care. The boys, the men, they don't, they love me just the way I am. The girls, they will say, ah, today. They are always looking like, ah. The younger ones will be like, sister, you know, they tire. The older ones will say, hey, ó tún ti dé pẹ̀lú video ẹ̀. All of them will sit down, be videoing that they love it. I love you, Dad, because you don't go vulgar in your language. You present your talk shows or blogging very well. Thank you, sweet sister. Shelly, baby. Share, share, share. As I was saying, I didn't conclude on the nursing aspect. I didn't conclude on the nursing aspect when I was saying that in America they make money. If I have young people now growing, you understand, I will advise them to go into that field, especially the ones that want to go to America and Canada.
I guess I should about those last beginner's luck. Surely things will go differently in match.
My friend that told me what she's making in America, it's as if I should change career.
Cabbage and a coconut. Cool.
It's as if I should change career.
That.
You understand? Ah, only that I can't do. Mi ò ní parọ́. There are some things that you can admire because of money. You are much, very mature, warm, loving, kind, well-cultured and intelligent. Oh, Shelly, baby, my co-counsel, my sweetheart. Una not even know what I dey talk about. Una don dey give me accolades. Okay, my head swell. Hey, my head swell. My head swell. Hey, Shelly, baby, my head swell. Shelly, have you seen my younger brother? You don tire, but make I see show am. You don tire, you don lay down, go. This is our last baby. This is our last born.
The strategy I'm doing, there's it's
See him. See his face. He don tire for me to dey show his face, but no worry, I go see show you. See our last baby.
video. We still have a whole lot more Fortnite to get through.
He dey here, you see.
Just
That me, because of me, he sit up before. He don tire now. You know. That's our last baby. Our last born in the family. My mom's baby.
feels like I think those
Very handsome. Hey, not tell him that now.
I mean, no one has been able
Don't tell her now. He HP dey swear now.
special. So I had a player
Not tell her that. Oh. He HP dey swear now. Say you see now, even people they acknowledge say you be fine, bobo.
the Finally,
Not tell her. I be flaky or coming. Thank you, darling. Thanks for the cups, sweetie.
here.
God bless you.
I guess we could
Your mom is best. So and so. Thank you, Olushola. Thank you. Thank you. That's our last baby. Ọmọ Ìjẹ̀bú. Ọmọ Ìjẹ̀bú rí yẹn wà. Thank you, Star Folashade. Thank you. Ẹ yé sọ pé ó cute jàre. Brother looks innocent. Yeah. Brother mi wo ló innocent. Yeah. Orí ẹ̀ máa máa wú ni, ó máa máa feel cool sí i. Àní ẹ̀ ṣe rí pé àwọn èèyàn gan tún gbà pé fine boy làbúrò yín. Ẹ jẹ́ kórí ẹ̀ wú jàre. No, no, let's not even talk about him now. We don show am, he don show too much for my video. Yeah, how you take dey do this your show sef, videos every time, me wey I be your fan sef dey wonder. Come to think of it, do I do it every time? No. The thing is, you find time Out of no time. Because to be sincere, you have to face it. I am an influencer. Yes. As an influencer, you cease to be an influencer if you are not giving content to your audience. So why do you occupy a page or a public page on the social media? You understand, especially Facebook, and you are not delivering. Like me, if you are very used to me or know me from way back, you will know that everything I do, I refuse to be a failure in everything that I do. I create time out of no time, even when it is not enough. Flecky Chukwu is a good witness. Sometimes she still comes to me and tell me I'm not doing enough. And I tell her that I am tired. I'm trying all my best. So, like now, see, I may not come out in the evening. I've designated a particular time for myself on social media that every evening during the week, I do live chat. I talk on trending cases. As you all know, if you go on my Real Talk with Yeye Kudi that I started with, go on that page, you will see it is still there.
I won the fun run and got 3 kills without a single death.
It's only that it's dormant.
Final everything more kills did lose.
I only share videos there. I used to do motivational talks.
Picked up these 3
What I do is talk for maybe 2 minutes, 3 minutes, share it, 2 seconds, share it.
And before
That was what I started with.
One person left. This hadn't happened since those first 3 games, which I still
Until later, I said I picked on talking on celebrity, what is trending, especially on controversies regarding them. Also, I also talk about their progress, what is good about them that they are doing.
Yes.
I celebrate their doing well as well.
In this match, I got my first 1 kill here right at the very start.
So when you have passion for such a thing, you understand, and you created a page for it,
I was able to get 2 kills. There were a lot of involved in this game, but I was always able to find health packs and heal back up. As long as I stayed in the storm circle, I was going to let players and I because once again, I ended up in the top 2.
how then do you expect me to leave it? It's just like starting school, and I did not conclude the school, no certificate. It makes me feel like a failure.
Started the game. Oh, fiddlesticks.
You understand? So that is why you see me sometimes when I don't come out, I keep writing updates. I'm sorry, I'm not feeling well today. I'm sorry, I want to do this to because I feel that people, my people that are my followers and people that enjoy what I do, they are watching out for me.
I picking up those legendary guns that were on the ground.
So I owe it to them.
I only got 3 kills this match, but I made it to the top 3 with the legendary Run and Pump Shotgun.
I should be responsible to know that I must deliver. Are you getting me?
If you like Fortnite, you know this is the most superior shotgun out of all the shotguns.
So there's passion for everything that I do.
I saw the last 2 players fighting by the storm, and instead of waiting for them to kill each other, I sniped the Zone 934 from afar.
A time will come, I may choose that I'm going to be a full-time influencer, but it's not yet time.
I was in second place yet again, but this time I was the last player in my squad.
It depends on what I look into in due course. You understand? I may choose that I want to be a full-time influencer. Then that time you will see me throughout the day. I will be doing different things. You understand? You will see me morning, afternoon, night. Like Daddy Freeze, Cora, all those people, they are full-time influencers. Many people as well. They are full-time influencers. You understand? And they deliver. They give you people content. They talk about things. They showcase things. Some people, they use their home. We have many people like that.
It was second
So how will you not do it? Some people, they are vlog like this guy that I saw that fight.
I can tell you that
That they said is Afobaje. I don't know him before.
Pharmacy today.
Never heard about him in my life. Until few days ago, I saw one young man died. I just said people say Afobaje, Afobaje. Who is Afobaje?
Sometimes it's accelerate.
I had to ask. It was Oluseun Badiru that led me to his page, sent a link. I now went to sit down. I had studied the page.
You know about that 20 people trick? No!
Young man. He's a car dealer.
I want to talk about the top 2 giveaway.
He sells cars. At the same time, he does vlogs.
I can't describe how insane being one of the last 2 players alive.
That is an influencer. He delivers.
Barely survived every challenge and trophy for the last 20 minutes, and now the only thing that stands between you and a victory royale
I know the thing that he does is beautiful. I never knew him.
Àwọn tó máa ń ṣe nǹkan traditionally, àwọn orin tradition. And I learnt is even from my own town, not my personal, that's my Remo is the only child of his mother and I think his father, or maybe his mother.
Rested on my pillow.
And the mother is still alive. Go on his page and go and see what that guy did.
Dreams about Fortnite.
In fact, I took the pains to go and study his page. I then saw a particular comment, and the person made that comment in many places.
Get over the second place hump.
The person kept saying, there's something about this guy. There's something about this guy. But people didn't take notes. He himself, I bet he didn't take notes. There's something about this guy that the person was writing that calls for attention. I can go and screenshot. I saw that comment in up to 3-4 places.
How am I supposed to
I'm telling you, maybe the person saw this coming.
It's been thrown?
But you know, because he's high up there, in fact, go and look at the life that guy lived. It is beautiful.
Useful information.
I don't know him, never met him. As in what I mean, never came across his name until after his demise.
It says you need to prepare to improvise.
You know, God forgive me, this thing I want to say. Some people will write it that they should come. Sorry, it's somebody that just asked me question oh, of how I have time to do chat oh, tí mo fi tún trabayé lọ báyìí o. Sorry o, ẹ má bínú sí mi. I think I have answered that one. You just create time because of your audience. So I think that's my own for my own that look, this time you are seeing me now, this is not the time I come out. Most time I come out 7, 8 in the night. You understand? So, but I'm out now because I most likely my holiday, this holiday, I can't come out 8 or anything. I don't even have the place to be doing chats. I'll be going from here to here, show, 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 show. So I will just be doing video vlogs everywhere that you see me. So I won't have time, but I will at least be showing you people that but that guy, go and watch his page.
Most of you play with this setting on too, and you hear
It's too beautiful. The guy go no fine o, but he's charismatic. Ọlọ́run dẹ̀ ó gbádùn ayé ẹ̀. The short time he lived, because I saw they gave birth to the guy bóyá 1992 àbí etí ojú mi lórí double ni, àbí 1982 àbí 1992.
were made out of
Ọmọ kékeré ni o, ọmọ kékeré,
300 gigs worth of footage onto it.
ọmọ kékeré ni o.
I took it to a data recovery specialist.
Ọmọ kékeré ni. Irú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó pọ̀ jù mí lọ. 1989, 1990, ẹ̀yin gan ọmọ. Go and look at it again. Mi ò mọ. I saw one date that shows that he's a small boy ṣá.
Damaged beyond repair.
Ọ̀dẹ́wọlé ọkọ mi, my brother, bóyá man ní àbí woman ní o, my sister àbí brother, I don't know him too o. I've never, until after his demise, I just saw people talking about, you know, when Jehovah, and the fact I saw a young man, it concerned me. So I took the pains to go and study his page. It was Oluwaseun Badiru that I asked, because I saw too, she carried the person on her page. Ah, and now as I say, Oluwaseun, I've been seeing this face here and there. Please, who is this man? Who is this young man? Ó mà ṣe o. That's how I typed that day. So she sent me his link on TikTok. Ah, mo jókòó tì ní o. 1 hour mo wà lórí ẹ̀. You will think I went to study for a course ni. Mo lọ sórí page ẹ̀, mo fara balẹ̀. Like I was telling, maybe I was talking to God to minister to me about him.
Lose any gameplay footage.
Yes, I saw the video of where he slumped. He didn't look like somebody that was playing football.
Which sucks, I know.
I saw that CCTV. In the video, they didn't even show us that people were playing football. Yes, they were on the football pitch. He looked like he's a referee or a coach or the owner of a team. There was no place that showed he was playing ball. You understand? In fact, he looked puffy.
You understand? Because the guy has his chop up, kò ṣe ọmọ, kò look like a sport guy. Ẹ wo, ẹ wo, ẹ wo bọ̀bọ̀. Eléyìí ti sùn, ẹ wo. Ara mi ló sùn sí, ẹ jẹ́ kí n sùn fún un. Okay. I saw it on the video, or in the video, sorry. He came from, like, this is the football pitch facing us. The goalkeeper was in the goal post. He came from this side, this side. He came from this side to something happened on the football pitch.
You might say that
You understand? Something happened between the people that were playing football. He came in. The moment he came in, I don't know, maybe he was shouting in because we couldn't hear anything, or maybe he was saying stop or something to them.
Am I actually getting any better?
I don't know. But I noticed that something happened on the field. He just came in and he was wearing sportswear. Then when he got there, the next thing was he bent, and the next thing, he fell on the floor. He wasn't playing football. I didn't see him playing football. Maybe he was playing the ball and they told him to step aside, or he stepped aside before that CCTV started showing us the scene. No. But he wasn't on the field. He came in. And when he came in, I don't know if he was talking to them, but in fact, if you notice the body chemistry of the people there, they were not taking him seriously. That scene, they were not taking him seriously as if something, he bent, then he slumped. Afterwards, they then came to him. You know, the boys now, they came to him. Then I saw somebody. He tried to stand up, not patapata. He tried to raise his body. Then he went back again. I didn't even see the people running. They looked confused. It didn't look like, the place looked, the place looked confused. I'm sorry, they looked confused, calmly confused. They didn't look, but I saw somebody remove his t-shirt, fanning him. You understand? But it wasn't looking like it died. It wasn't, it's as if they should tell us that it's a skit. As if they should say it. You know, somebody, one guy like has planned his death before that, because it didn't look like, the scene didn't look like the guy, but I saw him on the floor. It was not a close view, and it wasn't loud. It wasn't, sorry, no voice, no audio. I mean, there was no audio. I wasn't satisfied with the video. I went on his page. You know when they say somebody has got class. Me wo o Yorùbá máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ògo dé, ẹ̀mí pin, kò ní jẹ́ ti gbogbo wa. Go and watch that guy's page. I don't need to talk about him because I don't know him before. If not his demise, I've never heard his name before. It may not be blood pressure. Do you know? Do you know it may be natural death? Do you know that some people, I know one uncle in London, in Ireland. I don't know which, for a year, we all live in Ikeja together. I didn't know that he had stroke. I didn't know. I didn't hear from anywhere. Me, I just thought he fashioned me. This an uncle that will normally check on me, you know, every 3 months or 4 months, you know, like, you just call me, Kudia, oh, tiẹ̀ pẹ̀gbọ́n. He drives London bus. I say London bus, Irish bus. There's a name we call our own bus. I've forgotten the name now. But it's a bus driver in Ireland. I didn't know that he had stroke. Not only stroke, he had that attack, gbogbo ẹ̀.
And he doesn't have high blood pressure, anything, historically.
Heartburn and indigestion. Think Gaviscon.
Assuming he kpai, how it happened to him.
Now, this footage is a little corrupted.
He too, he drove himself to the hospital.
I went to Rebel's Roost and started exploring a house that isn't loading in replay footage, and I found a legendary gun inside of a regular old chest.
He said he woke up that day and was feeling unusually not himself. Dublin bus, thank you, Mommy Wura.
I know it sounds unbelievable, it had to be there.
God bless you, sis.
Then I talked to an NPC that I never saw before, Mina.
He said he was feeling not himself.
I gave her a job to be my buddy, and she did something I didn't know an NPC could do.
He still went to work.
Every 30 seconds, Mina would scan the nearby area, revealing enemies for me.
At work, whilst driving bus, that they had to take over shift from him along, when he was still on shift.
Chests, ammo boxes, even enemy players would become illuminated.
He said he wasn't feeling well.
This was amazing. I had a legendary gun, and now I'm a scanner?
And guess what? He went back to their office. They took over from him.
Up on I understand why people say this power is amazing.
He drove his car to hospital.
I think I'm enough. I got to the top two, and once again, couldn't keep my composure, and choked right at the very end.
They checked his blood pressure. They did ECG, heart rate, gbogbo ẹ̀. They told him it's stress.
Up behind a rock, and then
There is stress.
over there.
We still talk about that thing today with my siblings. We were saying some things about when me, I was eating unhealthy food.
Now, 8 times, I've made it to second place with only one time kill the
I will come back. I will come to that.
Me, I don't go.
last player. After getting 45th place
You dey go? You should let my brother say.
I knew it was time to revamp my
Yeah.
Kí lè tún tí kì í sọ báyìí tó yọ lọ?
Say bye-bye.
Bye.
Mwah.
I don't.
Say bye-bye.
What's a
Okay, ṣé kiss ẹ ni?
from our mistakes?
Ẹ̀sìn.
We can study.
Má jẹ́ kó lọ gbà fóònù àwọn títí.
Eh, mo fẹ́ kiss òun.
Ṣé kí escort you?
Wọ́n á dà kọ́ wá ní.
Okay, ó máa wá, a máa wá sọ́dọ̀ ẹ̀.
Wá ní
I will go to my brother's place. A máa wá, okay, bye.
No, no wàhálà, it's okay, yeah.
You no wan make e escort you reach
No, you no wan make I score because I go dey talk for phone. I go dey talk for phone. Bye. A máa wá sọ́dọ̀ ẹ̀. Take, ya photo.
Over the place. When I started this
Okay, Yetunde ìyá mi àti ìyá mi àtàbúrò mi. Ọ̀ya.
Ẹ̀wọ̀n tó fẹ́ ya fọ́tò kan, kí ló bá yẹ?
Kó yà wá, kó yà wá.
but in Fortnite,
Sorry, please let them snap us first because
to a better place. Sometimes you and another player land in the exact same spot, and the grabs a sniper rifle, and all you see is the magnified barrel of a shotgun, and other times
yá dáadáa o, kì í ṣe pé kò yà wá ká má ṣe o.
You no fine gan o.
you can make it to
Ẹ ó fine jẹ̀gbọ́n ẹ̀ lọ.
A máa ṣe ẹ ṣe iṣẹ́ yín dáadáa. Ṣé gbogbo oúnjẹ kan tí gbogbo ẹ̀ dẹ̀ ń fresh lára ẹ̀?
Na the jollof and fried rice. A goat meat.
A máa ṣe nǹkan.
I mean, sometimes I would still die quickly, but it was less frequent. Now let's see if we can find a pattern of
You know rẹ́rìn gan kàn dán ni ayọ̀ ń ṣàyè.
Ó máa frown ni, ó ṣàkọ ni.
better place. Maybe the secret to getting in the top 10 is getting a lot of kills.
Ó yà dẹ́wọ̀n. Ah, okay, that's fine.
Kills I got each.
But why you can't do that one now like that?
Ṣé bẹ́yìn lẹ̀ rẹ́rìn? Ṣé bójú yín ni?
Eh, okay, that's okay. Okay, that's fine.
Ojú yín tó wà ńbẹ̀ ni mo yà.
Take care.
Okay, that's fine. Àwa ìyá ìtókù tí bá ti wá sọ́dọ̀ ẹ̀. Okay, bye, bye.
Technically speaking, you don't even need to get a single kill to get a victory.
Èsì kú ẹ àlejò. Imade na you. All of them don tire now. I not send all of them o.
Now, correlation.
I not send them. He knows that Yeye go dey do life on the road. He no wan make I follow am because I go dey slow.
You have to stay alive.
Ẹ Dìran, ṣó ti lọ?
Now let's here's and talk about.
Èèyàn kan ní òun Bùsọ́lá Ọládìran. Oh, Mandy, somebody say make I greet you, say e be Bùsọ́lá Ọládìran. Okay, àbúrò Bísí Ọládìran àti Bọ̀dá Dàpọ̀. Oh, he's saying, sáré wá kí, sáré wá kí. Ó ní kó kí òun. Má bọ̀, má bọ̀, má bọ̀. Ó yá, òun nìyẹn.
Hold on.
Okay, ó yá, ṣe kàn ṣe báyìí. Sọ pé kìkì bí bẹ́sì bẹ́sì.
Boo boo.
Búbù ẹ̀hẹ́n. Ó ní búbù, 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 búbù.
Okay.
Okay.
Let
Why you okay, later. I go see you. Ó ní búbù, wọ́n ní ṣé London ló wà àbí America? Ṣé London ló wà? Yup, okay, ó ní yup, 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 yup. You want to follow them? Okay, come and lay down on me. Come, come.
Eléyìí ti bẹ̀rẹ̀, ọmọ mọ́mì lélẹ́yìí tiẹ̀. Lay down here.
Which is like 30 minutes a day?
I'm not going out. We're not going out until tomorrow.
9 hours a week?
Stay here. Just calm down, okay?
That just sounds like a nice Saturday.
Oh, US, don't worry. When I'm with him, okay, only he says your name is Boo Boo.
Private I here.
I bet it's your nickname.
Now that's
I know your older ones.
is the most Here's a list I ever died to in the game.
I know Dipo. I know Brother Dakpo. I know BC.
Looking at the data, we actually most deadly gun,
I know Olaitan. I know, who again do I know? I know your firstborn, Sister Yinka.
the most deadly being a pretty close tie with America
Yes, I know Sister Yinka.
guns getting.
I know some of you.
So we want to be
I know the ones I can remember. Ni mo ti sọ yẹn.
shotgun or AR.
Hello, probably maybe you are Diron's friend. Yeah, maybe that's why I don't. But I will probably know you by face.
I wasn't happy with just looking at the placements because they're all over the place, but I think I found something that does indeed prove I'm getting better.
Thank you. Thank you so much. So this uncle, I didn't know. My birthday that I did, he now called me, put a call across to me.
Plugging in all the data, we get this scatter
He drove himself to they did this CG.
Target I would shoot but if we look at the scatter plot
On doing ECG from this is an incident that took place since last year.
1 is around 22%, and by game 99, we're getting an accuracy of 31%, boys!
I didn't know.
That's 10% more accurate.
Last year, over a year.
That's This abundant arithmetic is all well and good,
Èmi ò mọ̀. And they told him in the hospital that everything is fine. His blood pressure was fine, everything.
most kills.
By the next day, it was a different story altogether.
Excuse me, I gotta get going. I'm hosting the
Stroke mú, heart attack mú, gbogbo ẹ̀ mú. And there was nothing detected in ECG that was done when he was feeling awkward, feeling funny, feeling not himself, unusually not feeling himself, he said.
Before I give out these awards, I would like to give an honorary Best Assist trophy to the Business Turret. On record, the business turret was able to assist with 15 different kills. Unfortunately, the business turret was unable to be here, so one of you will be accepting this award on
He said, can I believe that by the next day, story has changed?
In third place, with 24 kills, we have Rare Shotgun.
Ẹnu ti wọ́, ọwọ́ ti wọ́, heart ti ń ṣe kinní kan.
Rare Shotgun In second place, with 27 kills, we have the Uncommon
And he didn't have history of heart blood pressure. You know, if that man had died,
And the winner of the 2024 Fortnite Gun Awards,
and me, I didn't know it was a way, I didn't hear from him. I just thought, you know, àwọn ẹ̀gbọ́n àdúgbò tó ti gbàgbé èèyàn.
my I see the Uncommon Shotgun.
Do you understand? Only for him to be in touch with me after my birthday and was like, did I not hear what happened to him?
We need to
Ah, kí ló ṣẹlẹ̀ sí yín?
with a shotgun uncommon.
Ah, mo wá ṣàlàyé that he's not been working for over a year.
I got the most doesn't mean it's the best gun. It means it's the most common.
Ọwọ́ wọn gan, ó yìí ń go through ẹ kí lẹ máa ń pè bóyá therapy, he's still going to where they are doing all this hand exercise, leg exercise, everything.
Uncommon. Sorry for what
They are teaching him how to talk, everything.
This was my last to gain a victory royale on camera.
Tó bá pé ó kú ni, you know, ká má parọ́, ká má jalè.
For legendary match
Gbogbo wa máa ní ọkùnrin wo kì í tọ́jú ara wo.
and gifted me
Today we were talking about it when myself, my siblings were just gisting.
meaning I could finally be the real
And I was taking something and they were like, ah, sis, take this, sister of the. I said, ẹ fẹ́ gbọ́.
free game. Thanks, During the first I would sometimes
My older sister, there's this her male friend, my older sister, no, my eldest sister, because older one is Sister Yinka, the eldest, yeah, she, her very good friend.
even though no one was ever I presume the chest But for this moment, I remained completely silent. I needed all of my focus to be on the game. I landed in Zeus's Pantheon and immediately got kills.
If you talk about someone that, oh, forget it, he's conscious about what it takes into his system.
Barely. One more bullet would have done Important match in my life almost ended with
What it takes into his system, everything it takes into his system.
So, admittedly, 21 hours of footage to fill
He will tell you the calorie measurement, he will tell you everything.
So much time that they changed the game.
And it is a lifestyle for him.
Added a new item called Banana.
And you know, this is what they tell us. Take water, abstain from chocolate, eat less, take it easy.
Reveal you legendary. I decided to take the banana and figure out what to do.
Yeti, give me that something.
After not seeing any headed out of the Pantheon to a bunker opening nearby.
When una play, give me.
I waited a bit to see if the coast was clear, and I made my way down.
What was Shebi was where, that you were talking about?
Heading outside, I thought,
Give it to me. I want to play it for them.
I think someone's about to get a job.
So we were talking. I want to play that thing for you people so that you understand me.
But I source of the bullet
Let me not be that I'm just the one. Ọ̀rọ̀ ló kàn débẹ̀. No, I want to back up what I am saying. Let my sister bring that thing that they played for me.
Now's a good time to learn what this legendary banana does.
The slumming and dying is getting too much now because hold on, hold on. Eléyìí kàn sùn lé mi láì. Hold on, just wait. Volume.
That's when I learned you can read the description of what an item does mean. 100 games in, and I'm
Whatever you like, because the inventor of the treadmill died at age 54. The inventor of
See, eat whatever you like. The inventor of treadmill died at the age of 54.
I only played no build 99.
Are you getting me?
Remember, my
Eat whatever you like. The inventor of treadmill died at the age of 54. Listen. The inventor of gymnastics, listen.
Gymnastics died at age 57.
The inventor of gymnastics died at the age of 57. Be listening, no? Write it down. Continue.
World bodybuilding champion died at age 41. The
World bodybuilding champion died, sorry, I can't use the word, died at the age of 51, I be 41, 41. Did you hear that?
Best footballer of the world, Maradona, died at 60. And then, the KFC inventor died at 94. The
Maradona died at 60. Now, the inventor of KFC died at 94.
Try to move to a better
KFC died at 94. Yeah.
Started blasting.
Inventor of Nutella died at 88.
Nutella, you know that chocolate spread, died at 88.
Inventor of Hennessy died at 98.
The inventor of Hennessy brandy, abi hot drink, I don't know, died at 98.
How did doctors come into conclusion that exercise prolongs life? When
So, how did doctors come into conclusion that exercise prolongs life? I'm still coming to something. You know, I was talking about my older sister's very good friend.
A rabbit is always jumping, but it lives for around 2 years.
When rabbit is always jumping, but only lives for 2 years. Ẹ máa gbọ́ o. Rabbit is always jumping, but lives for only 2 years. Ẹ máa gbọ́. You see, you well, anything they are saying, you have to understand what I am going to use to back this up and explain that if you don't make sense from this, then you can't understand what life and God and He that gives life takes it at any time. You understand? Now, see.
And the turtle that doesn't exercise at all lives over 200 years.
And the turtle that doesn't do any exercise at all lives over 200 years. So rest, chill, eat, drink,
Rest, chill, eat, and enjoy life.
So rest, eat, chill, and enjoy life. Rest, eat, chill, and enjoy life. Now that my eldest sister's friend, that my eldest, I can't post it oh, because you know if I go and post it now, Facebook will say I stole somebody's content. But these are people that have done their findings, and if you go and look for it, go and type it, all these things they've said, you will find it there accurate. Do you understand? It's all there. All these things they have found that they are facts and bitter truth. They are there, gospel truth. Okay. Now, my elder sister's friend, if you want to know about lifestyle, oh, come on. Come on. His own is that before he goes to work in the morning, and God really blessed him. When it comes to medical anything, it comes, he's a British citizen, but he goes home, he has businesses in Nigeria. He will first of all go on treadmill. He will do what he needs to do. He does his exercise. He eats right. He wants long life. He has no problem of diabetes, high blood pressure, blah, blah. Only for them to call my eldest sister that he died. Ah?
Kí ló pa? At the age of 50 something, 50 something. My elder sister is 60 this year. My elder sister is 60 this year. He died few years ago. This person I'm telling you people about. 50 something. If you want to know when they talk of living lifestyle, eating right, you can't beat that uncle. You can't. My eldest sister will be 60 this year. This year, in few months' time, she will be 60 years.
Pickaxe that could have very easily swung at me during my dance solo.
What bind him? He just concluded his treadmill in the morning. He's the type that wakes up in the morning. He does his treadmill before he goes to work. That, and yeah, before he goes to work, that is eating is eating. If you see him, you will even be thinking he's a model. No, he just good looking, well trimmed, everything perfect. You can't miss it. What happened to him? What happened to him? They said after treadmill, normally we just settle for his drink. I don't know what kind of drink, maybe fruit drink, maybe everything. So that is it. He sat down on the this and he just went. This is something he does every day. This is something, it's not like me that if I go on treadmill today, I might not go another 3 months. If I treadmill is, in fact, they threaten my life. If I go on treadmill, if I come down, me, I no dey normal for the next 10 minutes. E go dey do me as if I dey go heaven. You know that wetin they say Jesus Christ do, no? Translation, àbí kí ni wọ́n ní pé Ọlọ́run ṣe, Jesus ṣe ń gba transition into the air. My body no dey dey ground. If I go on treadmill, my body go dey do me like this. Go dey do, mi ò kí ń wà okay. Treadmill máa ń kọ́ mi lóyì. Wọ́n ní dizziness ni, but èmi ò rí bí dizziness. Èmi máa ń rí bí ẹni pé mi ò, ẹsẹ̀ mi ò sí ńlẹ̀ẹ́lẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni pé Holy Spirit lift me up, mo ń lọ sí heaven. Mi ò rírú nǹkan bẹ́ẹ̀ rí. So tí bá wá ráwọn èèyàn lórí ẹ̀, nǹkan tó mú mi má máa lọ gym nìyẹn. Èwo ni kí n ṣe gym tán, kí wá kó wá máa ṣe mí bíi threat, bíi pé kankan nǹkan fẹ́ ṣe mí, ẹ̀ ń pọ̀ ta mi fẹ́ kú. Mi ò like ẹ̀. Ascending into heaven, transfiguration, that is how tó ṣe máa ń ṣe mí. But he is used to it. It's a lifestyle. You know there's difference between àwọn afọ̀sánwó gym bí èmi. Àwọn tó ti fi ṣe lifestyle, àwọn yẹn gangan là ń sọ yìí. But that man died because it has been written that this is how you will live. It is for us to understand that it doesn't matter how good you are with your diet. I'm telling you, when it's time to leave, you are leave. The person is leaving. It would only be amazing all of us, because all of us will be saying, "Ah, this person lives right now. The lifestyle is fantastic." If you are fat now and you buy, people will say, "Ah, when you know, all these fat, fat people, when they are there, they will say, "Ah, it's a lot of cholesterol." Can I shock you? Do you know there are some people that are very skinny? Their cholesterol is higher than the people that are ofili gbangba. Do you know? Go and ask. I'm telling you, some people are very thick, thick. They don't have cholesterol. Some people are skinny, skinny, and they have high cholesterol. So all that, the coming into this world and the leaving this world, demise of anybody, is not the handwork of man. Kì í ṣe mímọ̀ ṣe ẹ̀dá. It's not as you know how to diet and you just do it. You do it. Like me now, when I think of my life, I always try and go and take a walk because I just do it to satisfy my heart that at least I am doing it. So do it. Don't because of what I have said now say, "God, today I'm going to take 10 gallons of sugar." It's your business. I didn't say that. Even me, I'm not taking 10 gallons of sugar. It's your business. If you like, go and take it. If they catch you for diabetes, ìwọ ló máa máa lo insulin, kò kàn mí. But The truth is, some people take that thing.
They took a shot at me.
I've seen elderly people. It's not good to just be name calling. My mother-in-law, my mother-in-law, she's over 80.
Trying to befriend this player
She's 83.
Royale. She came down from a
There's nothing she doesn't take. Bring ice cream, she will.
I was filled
Bring chocolate biscuit.
with darkness.
Bring anything. To God be the glory. Can I shock you people? She doesn't have diabetes. She doesn't have high blood pressure. She doesn't have anything. I thank God for her life. Mo bá wọn, mo ń sọ pé kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ló níṣẹ́.
I think she recognized me.
Na God get am, no be man. And you want to tell me ojú màmá yẹn ò rí? You know she's the first wife in a polygamous home. Ojú ìyá yẹn rí now. And they will always say, "Ah, what women I see, na him make them dey kpai, na him make them dey cause blood pressure for their body, na him make them dey get diabetes." Àbí? Àbí ṣé mo parọ́ ni? Ẹ jókòó kẹ́ rọ̀rọ̀ tí mo sọ yẹn o, ọ̀rọ̀ ṣítì ni o, ẹni tó bá ọmọ àgbà ló yé o.
From afar. Fine, I took a shot at her, but I told her to wait back.
It is God. It is God. It is God. Ọlọ́run ló lẹ̀mí.
My very first
Ọlọ́run ló ní ẹ̀mí. Wàláì, Ọlọ́run ló mú wa wá, Ọlọ́run ló ń gbà nǹkan ẹ̀.
Match was never about
I'm telling you, bí a ṣe máa wá jáde láyé, ó kù sọ̀wọ́ Ọlọ́run lọ́wọ́. I'm telling you, àwo a kàn ń gbàdúrà ni pé kọ́lọ́run lọ́rẹ̀ ẹ̀mí wa tọmọtọmọ, tọkọ-tilé, tará tẹbí, tàwọn olólùfẹ́ wa, kọ́lọ́run bá wa gbà á ni. But I must tell you, the day anybody is coming down from this earth, because we are not getting out of this earth alive, Ọlọ́run ló ní. I'm telling you, it is the Lord's doing. That's why when Muslims say
Someone hadn't hit her with a
kò séwé kan, even ó wà nínú Bible náà, no leaf falls from the tree that God is not aware of. Kò séwé kan tí ń bọ́ lára igi tí Ọlọ́run ò mọ̀ sí. Tíbi tíre la dálé ayé, gbogbo ẹ̀ ọwọ́ Ọlọ́run ló kù sí. Déédéé Ọlọ́run ní. Wàláì, mo ti máa ń rò pé it is the èèyàn ló lè ṣe, Ọlọ́run gbà fún ẹni yẹn ni.
Pretty poetic that the
Ah ah. Haven't you noticed some people will be pregnant? Wo ò ní ní any sign of ikú báyìí, ikú báyìí, kò sí nǹkan kan, gbogbo ẹ máa lọ smooth ní nínú oyún yẹn. Wá wá bímọ tán, wá wá kú.
Parents can play it with Millennials, can play it with Gen Z.
Ẹ wá máa wonder because a ti kọ́ fún un pé wíwá sáyé ẹ̀, ìjọ tó bá máa lọ, ó máa bímọ, ó máa kú, àbí ó máa bímọ tán, ọmọ máa dúró, òun máa lọ.
Or someone you know is good.
I'm telling you, ìjọ tá bá ti understand kìíní yẹn, àwa kò máa ṣe tiwa láti satisfy nature pé mo ṣe tèmi ṣá, mo ṣe ti tèmi. Ok, wọ́n ní má jẹ ice cream jù, màá reduce ẹ̀. Wọ́n ní kí n má mọmi jù, wọ́n ní má mọmi, màá mú. Wọ́n ní má ṣe gbogbo ẹ̀. The only thing you are capable of doing is that you diet. It will work. You don't diet, you eat too much, it will give you the this thing. And some people eat too much. Do you know they still do not have diabetes? Do you know they eat rubbish, junk, everything? Do you go and check? Do you know that mad people, they live very long? Àwọn wèrè tó máa ń jẹun lẹ́gbẹ̀ẹ́ bin, haven't you noticed? Go and check. Wèrè. Meanwhile, Ajebota will try that thing that wèrè will eat. Ajebota máa ní cholera ni. Ajebota, you only know the day that you come. Eh, aunt, sis, I beg to disagree. Nobody even knows the day that you will come into the world. Only people know the day that will come into the world. And it's the same people again that we know. People again will know the day you leave. When I came into the world, I didn't know. If they ask me what happened to me when I was 6 months old, I don't know. What happened to me when I was 1 year old, I don't know. It's only photos that they use in showing me. That is the same way this living the world is. I don't know when I came into the world, the story they told me, oh, ọmọdé yóò mọ̀tọ́ gbàrọ̀bá ni o. Nobody knows the day we come into the world. Nobody knows the day we will leave. More so. Ọ̀rọ̀ tó ní mo fẹ́ sọ yìí kò tún ṣe pé mo tún mọ̀ ṣe o, kì í ṣe pé mo mọ̀ tán o, kì í ṣe bẹ́ẹ̀ o. Sometimes, Ọlọ́run jọ̀ọ́ o, má fi ọ̀rọ̀ yìí Má fi dá mi lẹ́bi o. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ má pè mí o, jẹ́rìí o. You know, sometimes, not like this afọbajẹ now. You know, there are some people, because they don't have a child, they may go and go on one mountain or go on all these places, you know, àwọn tó máa ń fúnyàn lọ́mọ yìí. You know this omi o, what's the white people? Ajé o, àbí what they call? No, ajé is money. Mami Water, àbí kí lẹ máa ń pè wọ́n? Òrìṣà àbùnmi, àbí kí lẹ ń pa àwọn aláṣọ funfun yẹn? You people know what I mean, ṣá. Some people will go and ask for àwọn family osai, gbogbo àwọn prawn, àwọn ẹja, àwọn tilapia, àwọn family osai. Ẹ mọ̀, tẹ́ bá fẹ́ jẹ wọ́n, àwọn sushi, àwọn Ọ̀ṣun. Thank you. Ah, Mommy Wura is giving me back to back. I like Mommy Wura. I love her. I like it's an understatement. Àwọn Ọ̀ṣun, you know, some people, they will go and ask for it, for, and you know, Ọ̀ṣun gives children. Ọ̀ṣun, they said, me, I don't know. Let me not be saying they give children as if I am there with them. They said they do festival. If you go to them, and when those children come into the world, there are some things that those children will be doing. Eh? If you do not take note to go and be telling those, doing some particular sacrifices with those children, you'll be doing the needful. They don't live long o. They don't live long. They will shine like this. They will be doing like all this, what that Afobaje is doing. Be wearing white, be wearing white, and be going on mountain and be doing some things like that. I didn't say that's his story o. Don't come and go and change the story mọ́ mi lẹ́nu o. Mo kàn ń sọ ìrírí ayé. It can be native doctor too. You understand? Native doctor son. The child can just be doing, you know, ó kàn lè ní owó. Àṣírí ọlà yẹn ò ní yé yín. I'm not talking about the ones that they say that they did ritual, like Cubana demo àti kí ló máa, èwo ló máa ń tẹ̀lé Z-Money àti kí lorúkọ ẹ̀ tó máa ń tẹ̀lé fake priest Cubana àbí kíní kan Cubana yẹn tó máa ń tẹ̀lé Davido yẹn. Àwọn yẹn kọ́, ẹ mọ̀ pé àwọn yẹn wọ́n suspect pé àwọn yẹn ṣe ritual ni. You understand? No, I'm not talking about those ones. I'm talking about àwọn tí ìyá wọn ò rọ́mọ bí. You understand? Tí wọ́n wá ti lọ jẹ́jẹ́ láti gba ọmọ ní ọ̀dọ̀ Ọ̀ṣun, babaláwo, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ pẹ́rẹ́ báyìí, ó máa ń wà sikẹ́. Wọ́n kàn máa lọ ni. Wọ́n ti parí mission wọn. Wọ́n kàn wá láti satisfy pé àwọn fún ẹni yẹn lọ́mọ. I'm telling you. Chief Priest Cubana, thank you, Zafi Concept. Chief Priest Cubana, thank you, Zafi Concept. God bless you. Are you getting me? Wọ́n kàn máa rọra exit the world. Ó ti padà sí ibi tó ti wá o. Ó lè jẹ́ ọ̀gá olóòkun gangan ni ọkọ ẹ̀ àbí ọmọ ẹ̀ àbí à. Ẹ rí pé àwọn tó important bíi Igwe, àwọn yẹn wọ́n kàn dá, wọ́n kàn fokó ṣe sàárà ni. Ẹ rí pé àwọn yẹn ò ní anything, they don't have anything to do with Mami Water anything. Àwọn ọmọ ológo yẹn tó máa wá tó kàn máa ṣe píà, they come and they pia like that, assuming pé, because I'm telling you, I saw the comments. This is not to exaggerate. Whoever it is kept saying there's something strange about this person. I'm telling you, it's on his page. And the person have been commenting like that. Assuming that person has the mother, knows the mother. Bóyá wá ti sọ fún pé kó lọ appease nǹkan kan. Ṣé bí àwa èèyàn bí èmi sìn, all of us, we didn't know that, maybe like me, I didn't know that, you know, he's even an only child until, you know, after his demise, and I got to hear about him, and they said he's even the only child.
You can imagine them saying that
For my wrongdoings. Oh my god, that scared me so badly.
he's the only child of his parents.
I need to be careful. Oh my goodness.
Some people, they go and beg for child anywhere.
No blacksmith. That is unfortunate, but we did get a bunch more hay. It's enough food for a while. Now, while I'm out, I do need to look and find where I can get some sugarcane.
Some people knew, I didn't say this woman o. Ẹ jẹ́ a máa làjà o.
Yet, and I want to get going on an enchanting setup as soon as possible.
Ọ̀rọ̀ ló dọ́rọ̀ o. Torí mi kì í dákún problem èèyàn.
But first, I want to grab all these And we go as much coal as possible.
Èmi máa ń wá láti bọ̀, mo kàn ń sọ pé ìrírí ayé. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kàn máa sùn, kò ní jí ni.
And we'll grab this iron while we
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó kàn máa lọ.
go ahead and drop everything back off at home, and we will continue around the mountain.
Wọn ò ní nídìí àti ní pé wọ́n fẹ́ yìn níbọn àbí anything.
It's hard to I have no idea how big this thing is. Oh, I see it. There it is.
Didn't you see? Òun ó kàn rìn wọ́bẹ̀ yẹn.
Sugarcane though.
Go and look at him.
Close to I have to go all the way down there. All right, I had to go down here. It looks like this is the best.
Go, you people go and look at his page.
You, I'll take keep any here.
Ó kàn wá.
We'll take it all back home.
Tó bá lọ tẹ àwọn ọmọ, irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, not only him o, not him now, other, tó bá lọ tẹ̀yà wọn nú, ó lè gbọ́ nǹkan kan.
So this looks Mountain. Let's see if there's anything cool on this side.
I'm telling you.
So far, I'm liking the other side Emerald, though, and this coal.
Àsìkò títọ́ ni, ó kàn máa mú ọmọ yẹn lọ ni. Ọlọ́run máa fọ̀rọ̀ lọ́rọ̀ kó bí wá pé ṣé o wà ń bẹ̀ Kudi.
Looks like this cave has a bunch more iron in It seems like you have to either go way up or way down.
Ọlọ́run má fi bí wá, torí oró ńlá ni.
It's kind of hard to find at like sea level nowadays, but it's got look, it's everywhere.
Pọ̀ kò irú nǹkan bẹ́ẹ̀ yẹn. That's why sometimes when I was growing up and we see people that don't have children, they always say, don't go and do anything about it o.
My goodness. Look at this sign. The higher I go into this mountain cave, the more iron I find. It's everywhere. Stay away from me.
Leave it for God's time.
You had to go and explode, didn't you? You know what?
Because those kind of children, you see that those children will come, that child will come, kó má wà òkè, kó not be poverty o, èèyàn ló máa tọ́ ọ kó wá, kó gbógo wá bọ̀, kò ní pẹ́,
There's so much iron here. I'm going to actually smelt this down and make more iron tools while I'm You just researched what the heck? Did you see that? Crazy. That was like me back in 2010. There we go. Two more iron pickaxes. Also, I would have gave any of you smoke back in the day in Rust.
kò ní pẹ́,
What are you guys up to over here? Just hanging out?
kò ní pẹ́.
Or are you party?
Tó dẹ̀ ṣe máa kúrò, èèyàn gan á suspect ikú ẹ̀. Wọ́n mọ̀ ikú ẹ̀ á mú suspicion wá, because tẹ bá lọ wádìí nsìn, wọ́n máa ṣe autopsy, wọ́n lè má rí nǹkan kan pàtó.
All these little cracks and cracks mountain. Oh, it's random. What is that sound? Is that like the water?
But good thing that I heard is that ó níyàwó, ó bí ọmọ mẹ́ta.
Level 20, just mining coal.
How far it is true, I don't know.
That is impressive. That is amazing.
Bí gbogbo wọn, àwọn ọmọ mi yẹn, àwọn ọmọ tí wọ́n máa lọ ń tọrọ ní, àwọn ọmọ tí wọ́n tọrọ lọ́dọ̀ àwọn babaláwo, àwọn yẹn, ó lè jẹ́ bí accident.
That's outstanding. You gotta be careful here. Let's get the boys over here. Oh yeah, there's only so much I can say to describe how much iron is in these caves, but there is so much iron in these caves.
Àwọn nǹkan bí ògún ló máa ń pa àwọn yẹn, bí oró báyìí ni, wá dẹ̀ dá, á dẹ̀ padà.
It is ridiculous. I have never seen anything like this before. There we go. Two more iron pickaxes. I am finding so many resources here.
But ó ti play part pé ẹni yẹn kò ti kúrò nù kí ló bí, ó bímọ láyé, but ọmọ yẹn kan ló máa sín.
This is unbelievable. There we have it. 5 levels in one Oh my goodness, what a start. Well, once again, the plan to explore around the mountain short because I got so much coal today.
Ọmọ yẹn kan ló máa sín, because a kọ́ fún pé ó máa lọ́mọ láyé.
I got like 6 stacks of coal and 4 stacks of iron just from inside of this mountain.
Wọ́n fún un ní ọmọ yẹn through àwọn demigods, àwọn god kéékèèké.
Now we will continue around and see what else there is over here. Maybe I don't get stuck This side very well might be.
Kì í ṣe bíi ti bọ́ ìyó, mo kàn ń sọ example ìrírí ayé ni.
This side is very pretty. I like this.
Ẹ lọ wádìí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí o.
That is a big cave. Oh my goodness.
Ó lè má jẹ́ pé,
And coming around this way, it looks like it just opens up like a long, winding section of these tall mountain peaks, and this looks very cool.
ó dẹ̀ lè jẹ́ pé náà a kọ́ fún pé wọ́n máa ṣekú pa ni, wọ́n máa ṣekú pa ni.
And you know what? I just realized I should probably make a bucket of water just to be safe if I do fall in somewhere.
Because ìgbà míì wà,
There we go. And it looks like this side opens up to where I spawned.
I remember one lady kò rọ́mọ bí for a long time,
Somewhere around the spruce trees is where I first took my first steps of this world.
for a long time.
But as the sun sets upon us, it is time that we return back to the village and drop off all of our We got a lot of them.
Ah, ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, mo kàn fẹ́ sọ because mo fẹ́ kẹ́ ẹ understand pé
I'm also going to go ahead and get smelting up some blast furnaces because we need a lot of iron to be smelted also.
when you look at life, please be open your mind to look at life the way it is.
Bedtime. And the crop population is growing very nicely, I must say. Couldn't help but notice it looks like we have some more crop fields up here.
Don't limit it to our normal myopic understanding of life.
We might as well use them a little early game
Be very open, and if you still have old people around or people that have seen life, let them be telling you about life.
And the same thing goes for over here, although it looks like this one is already planted. We'll put the torches down just to be safe. Now I'm realizing that in this early game, we don't have the food really seems.
You will know that there's more to this life than the eye can understand.
We have this wheat, so we're going to expand the wheat field here and get a better food source going for ourselves here.
Yes. Life is not the way we look at it.
So I think we'll go ahead and just tuck some water sources back under here, just like this, and then we can go ahead and start tilling all of the soil.
It's simple, but it's not the way you just see it like this. It's not like that. That particular lady, kò rọ́mọ bí.
Okay, my head is You know what? I have so much iron, I'm making an iron hoe. Why not?
You know when some people will tell you that I can do anything, not me, she told the people she told that I can, òun lè ṣe anything láti fi bí ọmọ.
And then we'll go through here with all of these seeds we have. I'm not going to be quite enough to fill up the whole farm yet, but we will be there soon. There we go. That is much better. And with that, we have just passed day number 10 in this world.
You know, there was a lady that just last year or so, one black lady, she wears glasses like this.
Oh, we're going to be on day 1000 in no time.
People know her a lot.
Now, the next thing I need is another sugarcane farm.
She wanted to have a child by all means. It was that pregnancy náà ló ó ní oyún yẹn, ó dẹ̀ kú tọ́, ó kú toyún toyún tọmọtọmọ.
Go ahead and just plop in some water on the side here.
Assuming she has had that thing earlier, she will still die. But God didn't, it has been written pé kò lè lọ́mọ láyé. But some people don't agree to it. Some people don't agree to it. They will tell you that they must do it. Not only childbearing, many things, even husband, having of husband. Many stories I can tell you. Even having of making it in life. That's why you see people doing ritual. That's why you know Obi Cubana, you know that they said that it was his mother that he used in doing ritual. They said, no, please, ẹ mọ̀ pé Obi Cubana lówó. Mi ò ní owó tí mo fẹ́ fi ṣẹjọ́. Mi ì dẹ̀ ní retracting láti ṣe. They said ní allegation. Mo fẹ́ máa là Johnson. Ó ní why tí mo ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn sìn. Mi ì fẹ́ kẹ́ lọ́ máa quote mi, máa parọ́ mọ́ mi. Wọ́n sọ bẹ́ẹ̀ ni ó dẹ̀ wà káàkiri lórí blogspot. Now, this lady, she said anything to have a child. And she went for it. In fact, it was later on that the story had it that it was a native doctor that she went to meet. It's not Yoruba film, oh. It's a true life story. Oh. I don't want to be saying this is where the person is, because some people that know her may go and tell her that I have used her to talk. Yeah. But it's a true life story. She said she must have child by force, by anything. She went to this person, native doctor, and in the end, they said the native doctor used something to inside her, and true, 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 kò mú months jẹ, maybe 2 months, 3 months, kò mú jẹ, ó gbé oyún yẹn, ìlú òyìnbó yìí ló bí sí. My people, in fact, you know there are sometimes you will give birth for someone like Ned Nwoko, you will born Ancient of Days. Òrìṣà tí wọ́n ń tọ́pọ̀ lé wa bí ọmọ bó bá ṣe rí báyìí ló máa ṣe báyìí. Lójú ẹ̀ tí máa rí wrinkle tó máa ti yọ, tó máa ti máa kí ẹ, tó jẹ́ pé kó tó pé one, ó ti ń sọ̀rọ̀, ó ti ń ṣe báyìí. Àwọn ọmọ Ned, ó dàbí kíyàn lọ bímọ fún Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé of blessed memory. Ẹ mọ̀ pé wá ṣe bí ọmọ yẹn lọ́mọ yẹn máa máa rìn. Ṣé mọ̀, ọmọ yẹn máa kọ̀bẹ̀ sí rìn ni, a máa rìn lọ báyìí ni, tó bá pẹ́ á pọ̀fọ̀ fún ẹni. Àwọn ìyẹn kọ́ o. Nígbà tó máa bí ọmọ yẹn, bí àbàmì ló bí, àní oníka 10, ẹlẹ́sẹ̀, eléyín bíi 40 àbí 36 là ní eléyín bíi 100, ìka ẹsẹ̀ wọ́n ní bíi 30, 10, 10, ọwọ́. Ó bí special need kọ́, ó bí àbàmì. Ó dẹ̀ kí ń pa ọmọ. Kò sí nǹkan kan tó jọ, kò dẹ̀ sí nǹkan kan tó jẹ́ euthanasia. In fact, nígbà tó lọ bí ọmọ, ó ò lè jẹ́ kó gbọ́mọ wá sí àárín ìlú o, àárín àwọn èèyàn. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí gossip ẹ̀. True life story lọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Àwọn tó mọ story, wọ́n mọ nǹkan tí mò ń sọ o. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wá wonder, ṣọmọ kú ni, ṣọmọ nù ni, báwo lèèyàn ṣe máa lọ sọ́spítù tó gbé oyún lọ tó padà dé tó ò sọ pé ọmọ rèé? Àṣé nǹkan tó bí ó kúkú better kó ti rọra dúró ní I am still looking unto the Lord. You know, sometimes when you want to help God, you can't help God. Èèyàn gangan ló máa wá fèsì gbogbo nǹkan tọ́lọ́run ò lọ́wọ́ sí. Ó máa wá fèsì ẹ̀. Till date that I am talking, that child is in àwọn bóyá wọ́n gbé sínú bíi zoo, àwọn òyìnbó sì ń lò fún experiment. Èmi ò rí o, mi ò ní parọ́ o. Wọ́n ní wó pé ni wọ́n sọ pé wọ́n wí pé àwọn tó ti wá manage after years open up tí wọ́n lọ wọ ọmọ ẹlòmíì ò lè sùn. Òyìnbó ò pamọ́ o, òyìnbó ò pamọ́.
Babaláwo ló dẹ̀ fún lóyún yẹn. Ibo ló ti wá lọ tọrọ ọmọ? Àti ẹ̀jọ́ ọmọ tó máa sìyàn. You understand? Ó sọ pé ẹ má jẹ́ sọ̀rọ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ, torí mi ò mọ̀ sí kó má lọ yọ sí mi lójú àlá, kó wá máa bi mí pé ṣé story òun ni mo fi ṣe analysis àbí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dákẹ́ síbẹ̀ yẹn, torí mi ò tún máa retract láyé kí n tún máa retract lójú àlá. Ìrírí ayé ni. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, irú obìnrin bẹ́ẹ̀ yẹn, assuming that child is born normal, if something happens to that child now, we won't know the story of how she went to do it, you understand, with native doctor just to get a child. You understand? We won't know. We will just think, ah. Meanwhile, some people, ogun ìdílé ni, but there's nothing that happens to any of us. And he said God allowed it. Kó má ṣẹlẹ̀ sí wa ni. Ẹ má jẹ́ ń tàn yín. Kó má ṣẹlẹ̀ sí wa ni. There's nothing. There's nothing. If they ask that woman now, God forgive me, I bet she will be praying that the child should go back. I bet. Nobody is telling me that too, but I know. What go go. Oh, she doesn't even want some many people to know that the child is alive. But people that she managed to now open, ngbà tí ọ̀rọ̀ yẹn tí ó ti wá affect ẹ̀. Àwọn ìjọba ló wà pẹ̀lú ọmọ yẹn. Àwọn ìjọba ò mọbi tó ti, òyìnbó ò ní ronú bíi tiwa. Wọ́n yìí ń ṣe experiment pé àbó bá animal, ó bá ajá sùn ni, àbó bá lion sùn ni, àbó bá, you understand? They said the thing she gave birth to, wo ò dẹ̀ pa, wo ò pa o. Ó wà ń bẹ́, ó ń wọṣọ o. Ó wà ń bẹ́, ó ń wọṣọ. Kò rírú ẹ̀ rí. Ṣé mo pé tó bá yẹ kó rọra jẹ́ pé kò bímọ rárá, only God knows ibi tí babaláwo yẹn nǹkan tó tẹ̀bọ̀ lára tó lọ form ọmọ nínú ikùn ẹ̀. Ah, ẹ ah ah, ṣé wà ẹ Barrister ló kọ mo ráyè mo sáfáyé o, mo ráyè mo sáfáyé. In our desperacy for many things in life, especially what God is not giving us, may we not fall victim of. Ibi tá ti lọ ń tọrọ owó, tá ti lọ ń fẹ́ ṣoríire pa lọ máa tẹ by force a máa lówó, by force a máa bímọ, by force a fẹ́ lọ́kọ, wá kọ̀ gbégbèkúgbè sí wa ọ̀yàn lọ́wọ́ ni. Ó better ẹni tí ò bí ọmọ ló máa sín. Pains yìí, not this person no afọbajẹ, àwọn tó ṣerú ẹ̀ tó jẹ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, ṣé kò better kẹ́ni ẹ kúkú máa lọ mọ́? Ó kúkú better. Ọlọ́run ọláì, not this woman, I'm just talking about àwọn tó ṣerú ẹ̀ tẹ́ pé ọmọ yẹn wá. Ó kúkú better, ẹ̀yin tèmi, because oró àtọgbẹ́ inú jẹ́ arúgbó. Ṣé àbíkú àgbà la fẹ́ pé ìyá yẹn ní ìyá irú ìyá bẹ́ẹ̀ ni, àbí oró wo leléyìí? The loss of a child is nothing to kid with. Ó àti ẹ̀ wá jẹ́ pé not just any child, ọmọ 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 gidi bẹ́ẹ̀ yẹn. Go and look at the boy's video. You can't understand. You will think I'm exaggerating. You people can't understand. I look at the boy. It's not a fine boy pé, but charisma ìpọ̀, ó pọ̀. Ah, àfi ọmọ ọmọ, àfi ìgbà tí wọ́n sọ fún mi pé wọ́n dẹ̀ ní oníyàwó làwọn ọmọ wọ́n ní kò show family ẹ̀ rárá. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mi ì sọ pé àwọn tẹ̀yìn tẹ̀ show family yìí, mo suspect yín o, but irú òun yẹn, ẹ lọ kíyèsára sí i, ẹ lọ wo bó ṣe ń ṣe sẹ́ẹ̀, ẹ lọ study ẹ̀. Mi ò tètè kọ́ bí ara síbẹ̀ o. Comment ẹni yẹn tí mo ní mo rí tó ní, "Ah, there's something strange about this person." Ah ah, ó comment ẹ̀ káàkiri. Kì í dẹ̀ ń ṣe pé lately ó ti ń comment ẹ̀ bọ̀.
Ó yẹ kí àwọn òbí ẹ̀ bóyá wò rí èèyàn, you understand? The guy is too much. The guy is too much. It's too much. Young. Ah, charisma yẹn pọ̀. Charisma yẹn pọ̀. Ó pọ̀. Ó pọ̀. Charisma yẹn pọ̀ gan. So me, I didn't know him at Gbokes Gbokes. I didn't know him at all o. Èyí tí ẹ gbọ́rúkọ ẹ̀ rí. Àti mo rí, mo ní àfọbàjẹ́ àbí àfọbàjẹ́, èmi tí ẹ kọ́kọ́ rò pé ọmọ ọba ni. Kan tẹ́mi rò nìyẹn. Mo á tún wò pọ̀, ọba wo ló bélé tó fi wá jẹ́ only child ọba náà? Bó ṣe mọ̀ bọ́ yẹn, ó kọ̀ gbé dààmú bá ọkàn mi pé, ah, what kind of child is this tó jẹ́ pé àfọbàjẹ́? I was forced to ask somebody pé, abeg, who be this person? I'm seeing his name here. Who is he? Until they gave me his name on his link on TikTok. 1 hour ni mo fi jókòó. Ẹ máa rò pé mò ń study fún exam ni. I went there, I sat down, sat down. I will open comments to go and look at old video. I was reading comments, studying the guy. I was thinking in my eyes, ah, and I looked at it, the way he died. I said, ah, kì í ṣe gbogbo ìgbà ni wọ́n ń pààyàn. Tẹ́ bá lọ wo lifestyle boy yẹn, ẹ mọ àwọn kan wà tẹ́ pé inú wọn máa jó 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 jó. Tó ọmọ tẹ́wọ̀n bá ti rí ọmọ tẹ́ pé kò ní kọsẹ̀, nǹkan ẹ̀ kàn jó wúwú. Ẹ kíyèsára, ẹ kíyèsára, kò ní kọsẹ̀. That's why tẹ́ bá ti rí ọmọ tí kọsẹ̀ bá wà, tí nǹkan ìyẹn máa ń da. Tọmọ bá inú ẹ̀ ń jó wùwù, gbogbo nǹkan tó bá ṣe wúwúwú, gbogbo ẹ̀ kàn ṣe wùrùwùrù. At the age of ọmọ ọdún mélòó, gbogbo ẹ̀ ti ṣe yọ̀yọ̀yọ̀ wùwù, gbogbo ẹ̀. Ah, ẹ kíyèsára. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, ó máa ń ní bó ṣe jẹ́. Ó máa ń ní àwọn tá pé ẹni bó ṣe ń ṣàfọbàjẹ́ yẹn, tá pé ó tún súnmọ́ àwọn ìbílẹ̀ tó ń ṣe yẹn, wá ti sọ fún. I remember this my friend, year wo ni daddy mi kú náà? My daddy died 17 years ago. So this my friend too has died. He died before my dad, maybe 18, 19 years ago. My friend, his life too was like that. He died in his 30s too. Because if he's alive now, he will be like my husband's age or just maybe a bit younger. He's my friend. I don't know if I should mention his name. They call him in America Akin Washington. Tó bá dá everything tó dáwọ́lé. Hey. Cha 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 cha. You see when they say anything I touch turns to gold. Ẹ mọ àwọn ọmọ tó máa dá Amẹ́ríkà tá pé everything go just dey do fra fra fra. When his mates are strong, his own just dey go. Ó tún ṣojú. Ó ń jẹ ni. Ó jẹ ni. Òun ni Isha the richest in his mother was alive and all his siblings when he died. Wọ́n rí báyìí ni pé ó ti fẹ́ kú. Wọ́n rí báyìí. Wọ́n rí fún pé ó fẹ́ kú. Just like the way they saw for Kafila, manager Lẹ́kan, àbí kí lorúkọ ẹ̀, ṣé Lẹ́kan ni bọ̀bọ́ yẹn ń jẹ́, manager K1 nígbà yẹn, pé ó fẹ́ ikú wà fún tó jẹ́ pé ó ṣe sàárà, ṣe gbogbo, ó sì pàpà kúkú yẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́ mi. In fact, kó má tún pè mí mọ́. The day he was going to Nigeria, ó pè mí báyìí, ó pè mí báyìí, ó pè mí báyìí. Kó má tún pè mí mọ́ o. Alàyè lèmi o.
Ọlọ́run á fọ̀run kẹ́ ọ. Ó pè mí báyìí.
Two more diamonds, which will be enough to make an
Wá hello, hello, mo wà Wednesday service, ayé Penti, ayé Redeem Church. Hello, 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 mo wà church, mo ayé BlackBerry phone.
Let me talk about my Discord server. It's the coolest. You should definitely join it. Oh, follow me on Twitch.
Ó ní ó ní Dọlápọ̀ ló máa ń pè mí, Dolly, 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 Dọlápọ̀, mo ti wà lọ́nà Èkó. He was going to America and going from America to Nigeria to go and do housewarming of his mansion at that age.
What are you doing?
If you see nǹkan tó fà sí area Amúwò Ọ̀dọ̀fin, ṣé Amúwò Ọ̀dọ̀fin? No, Amúwò Ọ̀dọ̀fin èwo ló wà níbi Festac yẹn? Amúwò Ọ̀dọ̀fin ni nà.
There we go. So now I can And where am I gonna put this thing?
Chasa, Ẹ ní believe o
Here. Okay, now
bó ṣe fà síbẹ̀. K1 was meant to be on the bandstand.
Here, what are we doing?
He was in his 30s then.
So this will go here. I tried to light up the area with torches and carpets, but that broke.
Amúwọ̀dọ̀ ẹ̀yẹ ẹsẹ̀ ẹ̀ bá rí nǹkan tí ó fà.
There was a hole in my ground, but I wanted there to not be a hole in my ground, so I filled these trapdoors Still access the enchantment table.
Kò ní yé yín.
And this was good because it now felt like a secret, and I love
My uncle, my own relative gangan, my own relative, my own mommy's cousin, àbí báwo ṣe máa pe Uncle Rotimi America yẹn náà, my mom's cousin, yes.
Couldn't have asked for anything better right now. So now that we have Fortune 3,
Fortunately or unfortunately, sat beside him in the plane that day. So he was telling my uncle
so six diamonds turned into
that, ah, mo dẹ̀ ṣe bá àbúrò yín sọ̀rọ̀ pé kinní kan, ah, kinní kan, kinní kan.
Caves are way more deadly. So
So my uncle, they were in the plane together. Then gba ayé gba kéèyàn máa wọ business class ni ò nígbà yẹn, káwọn yẹn ti àwọn yẹn máa ń fi business class ṣe rubbish
Well, it's been 12 whole minutes.
Tó ó ní
Good, I
everything they say, everything wey dey gbẹ́ pé táwọn èèyàn bá ń ṣodù lé ní London, ní America ń gbà yẹn, àwọn ló ní
Between episodes, I actually found
gbogbo ó mú gbogbo èèyàn wo ò mú gbogbo ẹ̀ kàn ṣe blow, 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 blow. Òun gan kọ bí òun gan sọ á ní àwọn ò mọ̀ tí wọ́n tó bá lọ ṣodù yẹn, tó gbogbo èèyàn wọnú báǹkì lọ, ló jáde, òun máa jáde. Tó bá ti jáde tán ni wọ́n máa kó dẹ̀ ń ṣó kó dẹ̀ ṣògùn.
First thing I have to do is dig out this room.
Àṣé Ọlọ́run fẹ́ kó, àbí báwo mo ṣe èṣù ni mo máa ní ó fẹ́ kó gbádùn ayé yẹn, ó gbà jù.
So this farm
Tó bá ṣe nǹkan, òun máa lọ.
I think zombies
Tó bá anybody tó bá wà, tó bá tẹ̀lé, wàá mú gbogbo wọn, wàá lọ sẹ́wọ̀n. Ọ kó tó wọbì kan, ẹni tó bá ṣáájú ẹ̀ lọ ṣe, wàá mú, òun ò ní wọbẹ̀. Ah, ah. Hey, bó ṣe máa láìfẹ́ ṣe rí nìyẹn l'Amẹ́ríkà yẹn. Ó mèkì ẹ̀ burúkú burúkú. Àwọn tó mú wọṣẹ́ gan, gbogbo wọn ṣẹ̀wọ̀n. Mi ì fẹ́ máa dárúkọ wọn ni. Ó ṣẹ̀wọ̀n kó bó ṣe èèyàn tó jẹ́ ni. Àṣé short life ló kọ́, kò kọsẹ̀ kankan, kò rí ẹni ìdààmú. Amẹ́ríkà ó jẹ́ fún báyìí ni bẹ́ẹ̀ pé wọ́n ti ṣe oògùn yẹn fún látọ̀run. Àṣé ikú ni. Ó wá ríran sí pé báyìí, wọ́n ní pé wọ́n wá ní kó ṣe sàárà. Àìmọye mi tó máa tí wọ́n máa ríran fún, tó dẹ̀ máa ṣe sàárà, tó dẹ̀ máa tá àdẹ̀ ní tí wò ní pé nǹkan kan ṣẹlẹ̀, that it will all be fine, the person will continue their life. Wọ́n ní kó ṣe sàárà, wọ́n ti ṣe sàárà. In fact, the day he got to Nigeria, the prayer they did,
I'm not gonna hold back. You know what? I'll say it.
They did prayer, they were doing that prayer in this new àwọn aláàfáà yẹn, bíi pé kó gbé àwọn àáfàá wá láti ẹ̀mọ̀pọ̀ owó wà, àwọn ibẹ̀ làwọn aláàfáà máa ti ń jẹun, owó wà. When there's money, you will hear sheik. Àwọn sheik máa ń gbéra láti Kwara. Àwọn sheik tí wọ́n ní wọn ò ríta, tó bá ti dàsìkò olówó, tó bá ti lówó, máa gbé sheik jáde. Muslim ni mo rí rí tí wọ́n máa ní èèyàn kan sheik, kò ń rórùn, kò ń rí bọ̀. Tó bá ti dípò olówó ni ẹ, ó máa rí òòrùn, torí owó ni wọ́n máa fi gbé ẹ wá.
And copper farms. So I have this really bad habit.
Most of those sheik, ìyàwó ni wọ́n fi máa ń fẹ́ o. Ọkọ lọ Mẹ́kà, wá sponsor wọn lọ Mẹ́kà, wọ́n máa lọ Mẹ́kà ni o. Àwọn eyín wọn, story pọ̀. Ah, mo máa ń ní story ọjọ́ ayé ọkọ̀ sí, nítorí holiday ni mo wá ṣe.
Mi ì fẹ́ máa ṣàmẹ̀bọ nígbà holiday mi yìí. Ah, mo tún rántí lady kan tí obìnrin yẹn náà, ọkọ ẹ̀ ò gbé, ó fẹ́ so ṣe ọkọ ẹ̀ fún ọkọ ẹ̀ ní ìgbéjẹmọ́wọ́, ṣe bí ṣíìkì kan ló snatch ẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀ tó lọ ṣògùn ní Nàìjíríà, ní Kwara. Nígbà tó máa bímọ, ọmọ yẹn eléyìí gòrò báyìí. Ọmọ yẹn ti fine sí ọmọ rí lórí Facebook o. Ah, ó ti fine sí yìí o, ó ti fine. Ọmọ yẹn, ọmọ sheik yẹn, arúgbó ni. Bó njọ́ tí wọ́n ti bí báyìí ló ti ń rẹ́rìn bíi àwọn wicked people, but ó gbọ́mọ yẹn, wọ́n ti gbọ́mọ yẹn wá sí London. Ibi tẹ́ àwọn míì, obìnrin yẹn máa lọ máa ṣògùn pé kọ́kọ́ yín kó máa jẹ́ kó máa gbọ́ tiyín nìkan, kó jókòó síbi kan, ẹ fẹ́ fún ní sídáǹdì ẹ̀. Àwọn sheik yẹn, ó máa ń bá àwọn èèyàn gidi sùn. Àwọn sheik eléyìí brown yẹn. Ẹ jẹ́ máa kí n jump, ẹ jẹ́ n padà sí story ele Amudalawa. You know that's why I if you have been on my platform, you will know that story because it's old story. It's old story. It's I'm not using it to boast o. I'm among the people that help her back to London. I'm telling you the truth. Somebody with a British passport. Somebody with a British passport that has husband, and because the husband is promiscuous in London, a friend of hers, and she has children, three children, goloto goloto children. They told her to come and do sogbejemowo in Nigeria, in Kwara. Na sheik o, bí sheik ṣe tẹ́bọ̀ fún nìyẹn o. Ó bá sheik sùn, kò máa rántí London mọ́. Ẹni Kwara, ẹ ó ń gbé ní Kwara, ó wá ń live in Kwara, ó wá di ìyàwó sheik. Wọ́n kọ́kọ́ tiẹ̀ rò pé ó ti kú because wọ́n wá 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 wá, àṣé ó lọ ṣèyàwó níbẹ̀, ó gbé oyún, ó gbọ́mọ bímọ o fún sheik. Hare ẹ má máa wá nǹkan tí ò sọnù, kẹ má bàa lọ gbé nǹkan tí kò sọnù lọ́wọ́ yín o. So this my friend, because I'm jumping, kí n má lọ di ọya. This my friend, they did prayer. They said they did the prayer. Each prayer they were doing, they were killing something. So the main day that it was meant to land is the day they are supposed to finally conclude the prayers. And they said àwọn sheik ni wọ́n jókòó àdúrà yẹn, tí wọ́n ń gbàdúrà, tí wọ́n fẹ́ ra ìràpadà ẹ̀mí ẹ̀. My dear ones, can I shock you? Can I tell you that if God says it is time, forget it. My uncle told me in the plane, it was cool, nothing, that they were just gisting, talking, blah blah. They will sleep, wake up. That he didn't even drink alcohol because he knows that they are doing prayers for him. He was in the attitude of prayers. That he, my uncle, was the one that took alcohol. He said he had told him now that the party was to hold, his housewarming ceremony was to hold maybe after he gets home, maybe I think 2 weeks later. Scheduled party, Wasiu don collect money, everything. K1 was meant to be the one to sing. Because ó ti sọ fún mi pé, ah, oh, pé òun wish pé mo wà l'Ékòó, kó mọ̀ pé mo love orin K1. Pé ah, ẹ òun mọ̀ pé mo máa fò sókè ni. That was how he slumped in the airport. He slumped in the airport. My uncle said he had already reached almost, just, old airport how it used to be. Remember I said this is old, 18 years ago, before the demise of my father, is when this incident happened. My daddy is gone now 17 years. So my uncle said they were pushing his trolley, that somebody that saw them at, where they always collect that, where we collect our luggage. Say, ah, Uncle ọ̀rẹ́ yín. Àwọn èèyàn ti ṣùrù òbò wọn bẹ́ẹ̀ yẹn o. He slumped. Eh?
Okay, now I want to just spam a bunch of deep stuff over here, like a big rock thing.
He said he just went back and he saw people over Akin. Eh?
Yeah, this is a start.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? He said he's not in medical field.
Okay, we
My uncle is not in medical field, but nothing to use to help him.
There you go. That's good. So I've realized that in level
Nothing. Ó ní ó ṣòpó dà kó ṣì mí.
spawner like
You know, he looked like he was still breathing but struggling.
whereas level 11 and basically find everything.
They nothing.
Now I have a strategy of what level you want to mine.
No ambulance. No, he was just shouting, "Can somebody bring something?
And farm
Who first aid?" My uncle was speaking, I bet American English, God damn it, kìíní kan.
level 95 and all the way down to 9 for redstone and diamonds.
Ó ní Kúdí ìgbà tí wọ́n máa gbé nonsense wọn wá.
Make a strategy. I don't have one So I think I'm going to turn this regular mine shaft into an ultimate mine shaft.
And this guy is huge. He's huge. No trolley, nothing.
Basically, I want to add offshoots at all the different levels resources, and I want to make this thing look good because right now this is bothering me how not pretty it looks.
Àwọn mélòó ló fẹ́ gbé? Ó ní ìgbà tí wọ́n máa gbé
That's a good way to talk. Yeah, right here.
first aid box wọn wá.
Should be at.
Mi ti ẹ̀ wọ́n mo kàn wonder, mo ní kí ni first aid box wà fún?
I think for right now, I'll just go ahead and light up there to make it coal.
Ṣé wọ́n fẹ́ fún lábẹ́rẹ́ ni? Ó ní Kúdí tiẹ̀ guess nǹkan tó wà ń bẹ̀, plaster àti cotton wool, kò sí any other thing.
That'll work, right? So let's watch me do some Let me talk to you
So it's not as if there's oxygen there. It's not as if maybe like you people called CPS àbí kíni kíni yẹn. Maybe that was done with the
Bunnies, am I crazy? This is adorable.
before they could carry him,
I want to show my girlfriend this bunny. Look at this bunny.
before they could reach him out, before àtẹrù ẹ o, everything, kò tiẹ̀ sẹ́ni tó mọ bí everything, gbogbo owó tó máa ti kó dání nígbà yẹn, gbogbo everything di ọ̀la, uncle mi ò lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀.
Look how cute this bunny is. Right here, right? And then boom, that.
Nothing.
Yeah, this is good.
They had to carry him. They said one hospital in Ajao,
I think that's our move.
dead upon arrival. Ó ti kú kó tó gbé débẹ̀.
But I really like that. And over the last few days, I've been quite busy the mine shaft.
Ó kú, ó ti kú.
I added in
Ẹ jọ̀ọ́, àwọn aláàfáà tó ń pa màálù, tó ń pa gbogbo ẹ̀, ṣáfẹ́ sọ pé wo ò ríran ni?
guys up here. I think we can
Ó rí, but Ọlọ́run ló ní déédéé.
right? Yeah. And I finally have this all the way down to diamond level, which I gotta say, looks nice.
Tọ́lọ́run bá ní àsìkò tító, ó máa dàbí pé èèyàn ò mọ̀ ṣe ni.
This diamond
Wàláì.
The moment you've been waiting for. This
It will be as if ò mọ̀ ṣe. Àwọn ọmọ ádámọ̀ wọ́n á bàa sí máa kà á fún ẹni, ah, bóyá kò take care ara ẹ̀, ah, every time ló máa ń jẹun, every time. Bá dẹ̀ rí Akin tòótọ́ wíwájọ látẹ̀yọ, ó kí ni, kò ń ṣe kò sanra, but ó huge.
But looking at the comments, there actually was no clear winner. So, Pranked, I guess, because in this video I turned not not three, but four spawners into one.
Bó ṣe kú nìyẹn. Ó rí ṣe. Ó fún ikú lẹ́ran, ó fún ikú ní àdúrà, ó fún ní gbogbo nǹkan tí wọ́n ń fún.
Series. The first thing we're gonna do this episode
Ó kọ sí ikú ni. Ó ní àfi lá àsìkò ti tó. It is time for him to drop at the bus stop. I learnt even the wife didn't even bother to come to that big mansion. Maybe then the mother was still alive. I don't know if she's still alive. Ó lú ọmọ ẹ̀ ni, bóyá ìrònú yẹn, because I know the father wasn't alive as at then, and his siblings, àwọn ló máa ti jogún gbogbo kinní yẹn. Gbogbo àwọn ọmọ àtìyàwó ẹ̀, Amẹ́ríkà ni wọ́n wà. The only thing is they were meant to come after him for the housewarming. So they came and he was buried. No, I think they said they carried his body to America. No, it wasn't buried in Nigeria. His family wanted him to be buried in Nigeria, but his wife, you know, when you are married legally and you are an American citizen, so the final say is in the wife's mouth. They think they took him to America. Àwọn ọmọ, everybody wọ́n gbàgbé gbogbo kan yẹn, gbogbo ẹ̀ ó ti lọ. It's for his people in Nigeria. That lady, let me give you people this one so that you go and use it and know about. It's about, it's God. I sometimes you say, oh, do it to satisfy nature. Take care of your health. It's good. It's not good that As I've spoken now, some of you say, Yèyé Kúdí Kútì sọ pé bóun ẹ̀ kò jẹun ní 12 o'clock, èèyàn máa kú, tí ó bá máa kú, bóun ẹ̀ kò má jẹun rárá, tó bá wùn ẹ́ lọ máa jẹ́, kò kàn mí, kó mú ṣúgà báyìí, kó mú honey, kó wá gbé ice cream, kó gbé sẹ́nu, kò kàn mí. Tèmi ò ju pé ìrírí ayé àti òtítọ́ òun là wà ń ṣe ẹ̀ àti tabari àwa sọ pé kì í ṣe mímọ̀ ṣe anybody láti dúró sáyé. Wàláì, ayé yìí ó ń lọ, kò dúró de anybody. Bó dẹ̀ ṣe wà yìí, ó máa ń wish àti tìyàn jáde nìkan. Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ó ti bí igba, ó ti bí millions. Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, millions dẹ̀ ti kúrò láyé. Wàláì, that woman, wedding àbúrò mi, àbúrò mi ni à ń ṣe wedding ẹ̀ tí lady tí mò ń sọ yìí tí mo rí. In fact, what happened is when I did aṣọ ẹbí for just few friends, ayé ìgbà yẹn la máa ń wọ sequins, aṣọ méjì, bùbá máa yàtọ̀ sí ìró. Ah, àti ṣe fashion, àti ṣe fashion o, àwọn fashion sọnù ayé ìgbà yẹn ni. So ah, ayé ìgbà yẹn ni.
Wait, hang on. And with these three all outlined, it's time for the last
A wá ṣe kí ni o?
I guess I will just stick with the theme and use a different
Ah, no, this and that piece, my sweetheart. A ti ṣe fashion dànù. We don't do fashion that time sha. Hey. So that period I just, so this my friend, she was the one I delegated to just help me invite people in Nigeria. You know, I was telling you people about the wedding that MC Oluomo, you remember that I was saying that MC Oluomo was even there. You remember? So is that my younger brother that you saw now? It was his wedding we did in Nigeria. So the friend of that, my friend that I delegated to just invite pretty people, you know, and the aṣọ ẹbí, I think she just had like 10 people now, let's say, with my own friends too, some that were in Nigeria that period for summer, it was summertime, I think. I also invited them. So we all were just few, maybe like 30 of us, you know. So they were meant to be my guests. So this my friend now called me from Nigeria then and was begging me that, ah, you know, the clothes we all took, Kamawo, you know, like for her to be asking everybody for half half yard, one one yard, half half yard. Ah, mo wá wonder pé for what? Ṣebí o ti ní titi ẹ. Ah, you know, ah, she now said this her friend, that she really wants this her friend to be at that place, and she kò sówó lọ́wọ́ òun láti lè raṣọ fún ẹni. So everybody should please, I should also help her ask people. Ah, I was not thinking, you know, it's somehow me, I'm the one doing something, and she was the one also that I told to help me go and look at this clothes so she can buy it. So she knows that is the price. I didn't put anything, the exact price she got it. That so how will I now go and be telling people, maybe 10 of my guests, ẹ jọ̀ọ́, ṣe ní one one five five ya? Ah ah, mo á ní èmi ò lè ṣe o, nǹkan tó bá rí èmi á fún yín. In fact, èmi ò wá lo àrán ti tèmi, àrán yẹn mi ò lò. Mo ra sequins ìró, mo wá gbé àrán mi. So it was now for the buba sequins, which was a pink and white, for her to get. So it was easy now, you understand? She was able to get it here and there, here and there. They sha patch it. Ó lè kú la fi ṣe. So ó gel, but something was missing, gele. So our friend gave her something similar. Something about her showed that It wasn't right.
Right? So I don't want to be too cocky, but I think
So when I saw her,
in a spot where we can give it a test.
I was now asking that my friend that, "Ah, I don't understand. Báwo ló ṣe máa sọ fún shop girl ẹ náà pé kó raṣọ?"
All right, I guess test
Meanwhile, I from my pocket, I bought souvenir.
We actually have some spiders here.
I didn't get anything from the money. It was that my friend that I gave the contract to. I bought souvenir from my pocket.
That's good to know.
You understand? A typical example, those of you that bought my t-shirt for my birthday, you know I'm not the one that did the t-shirt. You didn't give me kobo. I gave the contract to Mommy Ramon. So you people bought the t-shirt from her. She did everything. So let Mommy Ramon now bring somebody and was asking to, you understand? Then me, I'm the one that want to give all the people Mommy Ramon did t-shirt for. I'm the one that want to give them souvenir. So I wanted to, I did souvenir for how many people Mommy Ramon told me that bought aṣọ ẹbí. So let's say she said 30. You know that's how many I will do. So I only did extra, maybe 5. And that extra 5 was intended for the bride, you understand? And anybody the bride wants to give. I wanted to hand it over to her for me to, because my name is on it. Are you getting me?
Yeah, something like this.
Because that clothes, I also bought it so that the bride can have it. Do you understand? Because she's my younger brother's wife. That's how I did it.
So we have to go up 23 blocks.
So
Actually get the zombies and skeletons down to one hit.
I had to tell that my friend, pé, why can you say that we should give your shop girl money? Ah, souvenir. Ó kàn wọṣọ ni o, owó ló ń ṣe ọ̀gá orí mo rí ẹ̀ mo rọ́gà ẹ̀, which is cool. I'm not against that. But she looked different from all of us. All of us, she looked different. There was something about her that I felt, ah, ah, hey, oh my God, shop girl ni ọ̀rẹ́ mi tún múra fún tó yìí. Hey, a máa ṣe nǹkan o.
And now it's time to actually build up.
So I told her, she now said, ah, British citizen ni mo rí yẹn o. Kí n jọ situation tó wà nílẹ̀ ni o. Mo ní kí ni? Ẹ wé jàre, which British citizen? Which British citizen? Ó jọjọjọjọ, ṣé èmi ló tún wá fẹ́ máa pe parọ́ fún pẹ̀lú àwọn tí ó wà Nàìjíríà pẹ̀lú tún wá fẹ́ máa fún mi ní stone. Abeg abeg, kò sí souvenir fún, gbé títí ẹ fún. Mi ò lè ṣe. Ìwọ ló ṣaṣọ, o ò rí souvenir rà pẹ̀lú ẹ̀. Ó ní owó yẹn gan kò tún ká ní. Ìgbà tí mo kí pé láíláí, mi ì tún lè lọ máa sọ fún wọn pé kó tún mówó sí wá oníwó import ẹ̀, mi ò rojọ́. So anyway sha, the story went like that, and she now told me after the party that something happened, that true, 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 that person is a British citizen. That is a sad story. In fact, shortly before that wedding is when they managed to escape with her. She just said it briefly at the party. So I was forced torí èmi bí mo ṣe burú tó náà ni mo máa ń láàánú, mo ọkàn mi máa ń tètè rọ̀ tí n bá rí nǹkan tó make tó sọ tó jẹ́ pé mo rí pé à ó sọ ó dẹ̀ mí ni à mo ní ojú ló rojú ṣàánú, mo wá fún ní souvenir yẹn. So after the party, in fact, mi ò rí nǹkan kan gbọ́n, mi ì rántí mọ́, mo ti padà sí Ireland after wedding now. You know, I will now have to be thanking people. Yeah, I saw you in my dream. Abeg, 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 abeg. What did you see me in your dream? I was being good. Abi don't come oh, because it's I'm not a mi ò ń ṣe mi ò ń ṣọmọ mi o. How can you see me in your dream? You tó jẹ́ pé tẹ́ bá rí ọmọ yìí, ọmọ mi ni, ọmọ tí wọ́n ń pè ní ọ̀sà yìí, ọ̀sà blessing yìí, ọmọ mi ni o. Ẹ kíyèsára fún. Ó pupa láti orí báyìí dé èékánná. Ìjọ́ tó ṣe fídíò call pẹ̀lú mi, Hey! Mo kàn rí nǹkan náà ní òyìnbó, mo ní ọ̀sáì ó fáìn tó yìí.
That didn't work. Now it Yeah, okay, that works. Only took me like 7
Ẹni kó lọ fi fọ́tò ẹ̀. Ẹ rí àwọn ẹja ló gbé síbẹ̀ yẹn. Ẹ má dá lóhùn o, ọmọ omi ni. Èmi ń sọ fún yín ni. Bí mo ṣe rí ara mi ṣẹ̀gìrì, mo ní àwọn ìyá rẹ̀. Mo ní Osai, you fine like this? Which one be which kind wahala be this? Not be jeje I sit down my own where you say you see me for your dream. How water pikin go dey see me for dream? I dey swim? I dey swim? Ọ̀sán ìta lọ sí ṣọ́ọ̀pù kan, ta lọ jẹ oúnjẹ àwọn seafood tó ń sunkún kí n yé jẹ àwọn brothers and sisters òun. No be jeje I sit down on my own. I come your lane. I come your lane. I dey on my own. I sit down on my own. I dey do my chat. Dey enlighten my people. Dey tell them true life story where I dey witness to. You say you see me for dream. You see me inside water? No be you be water pikin. You won't deny am. Do video call, call me, make everybody see you. If they no go say, eh? Mi ò fi parọ́. Tẹ́ bá rí ọmọ yìí, ọmọ ọ̀sá yìí, no, I'm not patronizing her. Ẹni pé kó tiẹ̀ disappoint mi. Ẹni kó show face ẹ̀. Ẹni, okay, come out. Èmèrè pọ́nbélé, àwọn mèrè omi ni. Ẹni bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn, ẹ lọ gbé ẹja tilapia, catfish, gbogbo ẹ àti shrimp àti seafood, ẹ gbé wá síwájú. Ọ máa ní àwọn sisters, cousins, nephew òun ni ẹ ń jẹ. Ẹ ti gbọ́rú ẹ̀ rí. Ọmọ tó jẹ́ pé èmèrè. Don't see me in your dream o. Don't see me in your dream. Don't see me in your dream. Leave me alone. I don't know you people. I'm on my own. Èmi, I'm human being in this world. Don't come and be saying you saw me in your dream. Which dream? Which dream? Ìwọ ọmọ mi yìí, ìwọ ọmọ mi yìí, èmèrè pọ́nbélé, ó ní èmi òun sí mi nù dream. Ó rí mi. No be me you see. No be me you see o. Leave me alone. Yeye don finish me. I lie? I lie? You no yellow? Deny it. God dey watch you. You yellow abi you no yellow? Answer. You yellow. You yellow like this laugh. All these people wey dey laugh, na so your color be. Yellow ni. Kò ń ṣe fẹ́ o, ó pupa. Ọmọ omi pọ́nbélé ni bó ṣe wà yìí. Èmèrè ni. Kó má wo, try it. You dey see me for your dream. Bóyá mo fẹ́ yọ èmèrè lára ẹ, mo wá bá ẹ ni. Wo, go to White Garment Church if they won't tie you down. If they won't tie you down, ìgbélé ni wọ́n máa fún ẹ tó wá fi kòbókò màrìwò àbí kí ni wọ́n máa ń fi ẹgba tí wọ́n fi máa ń na kíní yẹn kúrò lára yín. Ìwọ tó jẹ́ pé mèrè ni ẹ o, ọmọ omi pọ́nbélé. Tí mo rí báyìí, tí mo rí báyìí, ojú ẹ̀ báyìí, ojú ẹja ni. Tẹ bá rí, ó ní kọ́lọ̀ lójú. Tí mo rí, mo ní, ah ah, mo wá ń wò, mo wá ń wò, mo ní, ah ah, báwo lèèyàn ṣe máa fine báyìí? I will not see you again. My hey, don't see me. Don't see me. If you see me in your dream, na to give you koboko, to give you koboko, make you leave water spirit. Nonsense. Because of you, I'm going to go to sushi. I will eat sushi again. You, wo, máa jẹ sushi, máa jẹ ẹja tilapia. Torí o ti ní àwọn siblings ẹ nìyẹn. Gbogbo èèyàn ní normal, normal, normal sibling. Ọ̀sán yìí ní mò ń jẹ oúnjẹ seafood, ó ní àwọn family òun nìyẹn. You don't see me in your dream. Bó ṣe kọ́lọ̀ ẹ̀ ṣe rí ni ẹ̀rín ẹ̀ ṣe yìí yóò yellow ni. Ẹ̀yin ẹ sọ pé kó disappoint mi. Just do one thing. You people give Osai challenge on this platform. Say Osai, challenge Yeye Kudi, do a video of yourself. Ẹ máa lanu sílẹ̀ ní òun àti Bianca Ono, ibì kan náà ni wọ́n ti wá. Ẹ má lọ sọ fún Bianca, kórí yẹn máa ń fọ́yàn létí ni o. Etí mi ò lè wá ya o. Òun àti Bianca Ono, they are from the same place. I'm telling you. Bianca Ono. I don't know if Tonto is from you people's place because I no wan put Tonto for. Osai, no beg me. They take style beg me. I no go gree. Na you, na jeje I sit down, you look for my trouble. I dey always tell you, leave me. Iminu, leave me. If I no come for you, don't come for you. Na jeje I stay on my you. Na you make me come dey reveal your secrets. I no wan talk now. Sadi and Geisha.
You know it's good.
Osai, this person don finish you. He dey ask you.
Yeah, I think that'll work. And now it's time for a
Osai, hey, good evening, oh my darling sister Dupe Okomi, thank you. See, somebody don finish.
But then there was a problem. Oh man, I'm gonna kill a lot more cows. I'm already out of bookshelves. One bookshelf takes 3 books, and each book will take So to get approximately a whole stack which is what I think I will need, I need to kill approximately 300,000 cows.
Mozzarella. Ibo ló máa ti rí? Okay. Okay.
So I went back home and got to work making a bunch of cow babies. In my free time, I started working on this house, but
Okay. Osai, na jeje Osai see they say that Sadi and Geisha na una know each other. They know each other. Gbogbo wọn lẹ́bí ẹ̀. Na there she come from. No bother to ask her. She knows them. She might want to deny them. She no know say I go cast am. She wan try dey take style. Bóyá wọ́n ti sọ fún pé kó lọ máa fa ojú mi mọ́ra, kó dà pé eléyìí ó fẹ́ máa reveal. So má fa ojú mi mọ́ra, fi mí sílẹ̀. Dey your day, dey your day. If you see good, see dream for me, tell me for inside inbox. No come dey tell me for Facebook. I go dey cast you. I go dey reveal your secrets. Yeye no vex. Okay, I don. Na so jeje I stay my own. You can't make I dey tell people about you. If you no wan make I cast you, no look for my trouble. No look for my trouble. Nígbà tí ọmọ mi bá ní òun rí mi lójú àlá, you wan make people come dey think say I be ọmọ mi. Ah, jọ̀ọ́ o, jọ̀ọ́ o, dey your day o. Ẹ̀hẹ́n, ibo ni mo tiẹ̀ wà náà? Àwọn family ọ̀sá ìwó ti jẹ́ kí n gbàgbé. Ẹ̀hẹ́n, I don't remember. So the lady, me, I forgot everything about the, you understand? I got back abroad, and of course, I was calling people like that, my friend, and that was where we had a gist. Like, thank you for everything. People stood by me, you understand? Then she now told me that, Dolapo, ọ̀rọ̀ lady ìjọ yẹn, ah, ó bad o. This is when she now told me the true story, true life story, true life story. Somebody I know like this. Ah, ó ṣẹlẹ̀ o, ẹni tó kàn ló mọ̀ o. Yoruba people will say ogun lé bínú konú ni o. If you are not, if e no happen to you, thank your God and your stars and shield yourself. Be careful. Be careful. That's how this lady told me about her friend. You know, I'm a third party. So she said her husband is always stressing her in this London. You know, many of these men in this London, they are like that. Let's story for another day. They will, is London men practice polygamy. You don't know? London men practice polygamy.
I decided to use calcite in the ceiling to break
They will have one in Nigeria. They have one here that gave them paper, or the one that didn't give them paper gone. And they will have one that gave them paper. The one that gave them paper might be the one living as a lone parent. But meanwhile, the one that didn't give them paper, that is maybe they met before the paper one, that one too dey there. All of them dey born o. Then there's one in Nigeria that is their wife that struggle with them. So the house they build in Nigeria, now that one go stay. Later on, the one in Nigeria may join them. Then these other two parties, they turn to wá sọ wọ́n sí, wá dà wọ́n sí is coming.
What could possibly go wrong?
London men. If you want to look for husband on Oriko, husband on the anger, they are the ones. There are plenty o. I don't want to cast. I just made it general. You understand? Ẹni tó kàn is a sub kó mú ni. You understand? Huh? So she now, she was experiencing such things. Meanwhile, she has three children for this man. Lovely children, I'm told. Serious students. And you know when children are doing well, they are lovely children. So, but she wasn't happy. She's a kind of person that loves her husband so much. She preferred the attention of the husband than what God was doing for her, that was giving her peace of mind. No, No, let me not say it was giving her peace of mind.
I wanted to build my villager And it was going exactly The whole all in boats, ready to go, yada, yada, yada.
She didn't still have peace of mind because they said that children were doing well in school. So they know.
And then this happened.
God was using those kids to compensate the irresponsible life the husband was living.
I have a problem. What were you doing? Hey, what were you doing? You didn't do your job.
But she wasn't satisfied.
Crack a stone. You think you're a farmer? Oh my god, I'm alive.
Along the line, she met, you know, many of these women, they do jazz.
Okay, I'm done with the banter. Okay, there's still other prep that we can do before we can actually set off to fight this.
Get it? It's not only Nigerian men that do jazz.
Is that we get another warp Nothing crazy, just a simple
Nigerian girls. The girls in Nigeria that are doing jazz are the ones that came abroad now. So that Baba Ngbejo is still in Nigeria.
Where are blaze rods at? I know they're in Wait, where the heck?
The only thing is location change.
I just like 100 blaze
Now, they will, the another second thing is that they have more money now to give the Baba Ngbejo compared to the ones in Nigeria.
If I don't have going back to the Nether. But fight this thing. All right, let's make this quick, I guess.
Don't you know? So, be it they are dealing with fake or real, but the people that were doing jazz in Nigeria, they just change location.
Jesus.
If they are still doing jazz. Some of them will do jazz till they buy. So she met some of this or one of them in this race of London girls, London babes.
60 blaze rods should be according to plan. Let's get out of here. And we're going to save what I have.
That one now said, oh, can't you see my husband? Some people, let me tell you, they are only lucky to have a husband that
Good God, that stuff takes a long time to mine.
is simple.
It's over though.
Some people, they didn't do nothing, but they will be lying to you. They will allow you go and do further than your kadara.
All right, let's talk strategy. If we have any chance of killing this
Hey, don't turn to Goromu, abi what's Gorodomu, abi what's that guy that speaks funny thing that said he did jazz for his wife.
I think like every
His own is for skits, it's just comedy.
Yes.
He said he did do jazz for his wife. Ekutele, rat ate the jazz. Na so rat dey chase am for inside house. If he sleep, stay on chair, rat go come stay beside am. Say, shey if he wan comot for house, shey rat na him go dey follow am out, because ogun ìfẹ́ tóun lọ ṣe, eku ló jẹ́. Don't let them turn your life to that o. There's nothing you do if God no write ọkọ tó máa fún ẹ lọ́kàn balẹ̀.
You see, a while back, I decided to go fishing.
Tí ò bá kọ́ fún ẹ, tí o bá lọ wá nǹkan tí ò sọnù lọ́wọ́ ẹ, Ọlọ́run má jẹ́ kó o sọ ẹ̀mí ẹ̀ nù, or you will end up losing that marriage.
Well, hello, my friend.
Ìyẹn tó o bá sọ ẹ̀mí nù.
Long time no see, buddy.
Kó má tún lọ dàbí Goromi, àbí kí lorúkọ bọ̀bọ́ yẹn tó ní òun lọ ṣògùn ìfẹ́ fúnyàwó òun. Eku ló ń love òun sìn yín o. Eku ló ń tẹ̀lé òun kiri inú ilé. Eku, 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 rat. Nítorí rat ló lọ jẹ oúnjẹ yẹn. Ìyàwó òun ò fẹnu kan jẹ o.
So while those potions were brewing, I wanted to check out the top comments video.
That is how the story went o.
So my horse Boom, there we go. Thank you
So this lady told her that Koroso, mo ṣáà ní Goromi. Èmi àti story mi, mo ti like gbogbo yín jù. At least ẹ máa ń understand pé okay, she fit not know the name, but she dey get the facts. So you just make we just use that like that. Thank you, Goroso abi Koroso.
You know what, tell you what, let's take
Thank you for knowing the person. God bless you.
You know what? You know the drill. Leave a name in the best comment.
So this lady followed her friend one of these our holidays tí gbogbo wa máa ń ṣe kiri.
Swarm my angry mob
Ó bá tẹ̀lé àwọn obìnrin tó ń ṣoògùn yìí, ló bá di ìlú Kwara.
I just made all my obsidian and ender chests. Oh, now I gotta go get even more.
Ó níbẹ̀ lòun ti ń ṣe tòun. Ọkọ ẹ máa jókòó ní ojú ẹnìkan ní, a máa fẹ́ ẹ lójú, a máa fẹ́ ẹ nímú.
I had all of my
You too, don't you think it's weird? Eh? Man wey no dey fẹ́ ẹ lójú, fẹ́ ẹ nímú, kó wá déédéé kọ̀ bẹ̀ sí máa fẹ́ ẹ lójú, fẹ́ ẹ nímú. Ṣé o rò pé ìgbẹ̀yìn ò ní ó máa bad? Because tí oògùn bá sunko, ah, á lẹ́yìn o. Mi ò mọ o, bó lè jẹ́ fíìmù Yorùbá ló jẹ́ máa tí oògùn bá sunko, ìfẹ́ tí Ọlọ́run ò fi sínú ọkàn èèyàn, tó bá lọ force ẹ̀ tó lọ ṣe oògùn, anything tó bá ṣe, bó ó ṣoògùn kọkùnrin fẹ́ ẹ sílé, ó ṣoògùn láti ní ọmọ, ó ṣoògùn láti, ó máa ń ní bad, because èṣù ò ní fún ẹ ní nǹkan tí ò ń ṣe tiẹ̀ kó má fi gbẹ̀mí ẹ̀. Á gbà á wàláì tàláì small láyà sìn èṣù.
Tó bá fún ẹ ní nǹkan, Ọlọ́run ọba nìkan lọ́ba tó ń fúnyàn ní nǹkan tí ò ń sìrègùn, tí ò dẹ̀ nígbà kankan padà. Afúnni má sìrègùn ni. Wàláì, ẹ lọ kọ́lẹ̀. Tó ẹ bá ti lè ní irú ọkàn yẹn, a lot of things in life ó máa dàbí nǹkan ò mọ̀ ṣe ni, because ó máa learn láti dúró ti àsìkò ẹ pé àdúrà ló lè ṣe. Ní bá ti gbà ládùúrà, tọ́lọ́run bá ní òun máa change ìrìn àjò yìí, á ṣe. Tọ́lọ́run bá dẹ̀ ní nǹkan tó yẹ mí, òun ló fún mi yẹn nágódè. Ọlọ́run tó fúnyàn lélẹ̀, òun náà ó ṣe bọ́lọ́run tó ṣe báírò ló ṣe eraser. Ọlọ́run tó ṣe báírò ló ṣe eraser. Ìgbà míì, God wants to test your patience. Á fún ẹ ní ọkọ tẹ́ pé in the beginning ó máa máa ṣe bákan. After a while, máa yẹn, Ọlọ́run á kọ́ lọ́gbọ́n láti ta, ó dẹ̀ máa change sí ẹ. But tó o bá ní sùúrù, wà sáré kọjá kádàrá. Ibi tó tẹ̀ tí ń sá eré yẹn, wà kọlu LSTC mọ́tò tó lè la ẹ̀mí, tó lè dàrin àjò rú, tó lè ba nǹkan jẹ́. Yes, ẹ lọ kọ sílẹ̀, ọ̀rọ̀ ṣítì ni. So this was how she now decided that she would go, and she went with this her friend wo ṣe àjò. Ọ̀dọ̀ àwọn mùsùlùmí ò kí ń pè lájò o. Àwọn babaláwo, traditionalists are the ones that call it àjò, but mùsùlùmí will say àwọn ṣàdúrà. You understand? In the Kwara babes no dey even stay for city, na inside village for Kwara dem dey go. It's just for few years, it will back for Garani. Adigun Motúnráyọ̀ ìyá mi guarantee gbogbo wọn, wọ́n máa ń ṣe bọ̀, ó máa ń suko. Kò sí nǹkan kan tọ́lọ́run ò bá ṣe fún yàn. Tó o bá ṣe é, dùnú rì by force by fire náà ló fi máa scatter. Ìgbà tó bá dẹ̀ máa backfire yẹn, ah, ìyẹn á ṣẹ̀ṣẹ̀ àwọ̀rò aláìtàláì. Kò sí nǹkan náà, ìwọ nìkan ló máa mọ̀. Á máa rókì lọ́kàn ẹ pé ah, nǹkan tí wọ́n ṣe ló backfire, but kò ní ṣe sọ síta. I'm telling you, I am telling you to God. So better kí òun mọ̀ lọ́kọ̀ ẹ pé ní ìlú Ọlọ́run ràn mí lọ́wọ́ dé, bó bá ṣe wọn Ọlọ́run, mo ti gbàdúrà, mo ti gbààwẹ̀, mo ti ṣe nǹkan tí èèyàn ń ṣe, mo dẹ̀ dúró déédéé, mo ṣe dáadáa, mo ọkàn mi, ẹ̀rí ọkàn jẹ́ mi, mo mọ̀ pé mo ti try. Ìtó wá kù déédéé bẹ́ẹ̀ tó kù kù sọ̀wọ́ lọ́hùn. That's my own life o. Bí mo ṣe ń ronú, ẹ má gbà mí gbọ́ o, story lèmi kàn ń sọ o. Ẹ má try tèmi o. Ìtẹ́yìn mọ̀ pé ó máa ń jẹ́ fún yín ní kẹ́ ṣe o. So this was how this particular lady, her own turn came. Sheik fell in love with her new. All the onto, all the things they gave her. In fact, by the time my friend told me that she's on Facebook that time, she's actually on Facebook now again, but that time she went to bring her pictures for me. I don't know who you know. I don't know who I can show you. If I show you, I can't do it. Oh, I mean, if I show you the picture that my friend sent to me then, that time, and the picture of whom I saw at the wedding, if not that she has British passport, that my friend even had to show me the, you know, send the picture to me because she, I didn't believe. Mo ní, ẹ́, báwo ló ṣe rìn? Mo máa ń gbọ́ ni, a máa ń rí inú fíìmù, mo máa ń gbọ́ pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but Mi ì tí ì rí victim rí. A kàn máa ń gbọ́ ni pé ó bọ́ à, àwọn people máa ń ṣoògùn síyàn, àwọn people máa ń fẹ́yàn tó yàn bá lọ gbé ara ẹ̀ lọ bá wọn, àwọn people máa ń báyàn sùn. A máa ń gbọ́ ni. Mi ò mọ̀ pé true life story ni. Torí náà mi ò ní parọ́. When I almost had the experience of pé kí àáfàá kan àbí ṣé ìmáàmù lẹ máa ń pè, tóun náà fẹ́ lo style fún mi pé òun fẹ́, tí mo rí kódà kó fẹ́ bá mi sùn ni, ah, mo change ẹ̀ fún ni o. Ìṣítí yẹn, experience ẹni tí mo rí ló jẹ́ kí n awake pé ẹ́ kèsára Kúdí, ó dà pé bọ̀bọ̀ yìí àáfàá lè yé iye àbí ìmáàmù àbí kílẹ̀ ń pera yín, ó dà pé máa yín fẹ́ bá mi sùn. Mo change ẹ̀ fún wọn ni o. Mo dúró kí n bọ́ síta níbi tí wọ́n mú mi wọ̀ ọ́, kí n tó pariwo síta pé sà, ẹ bá ti rọra sọ fún mi pé ẹ fẹ́ bá mi sùn, style tẹ lò yẹn, ah, mi ẹ ṣé mo bá yín pé mo need help àbí mo pè yín pé nǹkan kan ń ṣe mí, débi pé ẹ wá lọ ń pa àwọn ẹlẹ́hàá kan, tẹ wá ní pé ẹ fẹ́ fi nǹkan sójú ara fún mi? Ẹ jọ sà, kí ni mo ní ó ṣe mí sà? Ẹ fẹ́ bá mi sùn ni sà. Mo sunkún tí màá yẹn ń pariwo. Ẹ bèrè lọ́wọ́ cousin mi Owólabí ẹ tí mo ní ẹ fẹ́ bá mi sùn sà. Ah, sà, ah, mi ìgbọ́rú ẹ̀ rí. Story yẹn ó stick sí brain mi. Tó bá ń gbé bọ̀ fún mi ní anywhere, any spiritual anything, tó bá ti ń gbé bọ̀, tó bá ti lọ ń sọ̀rọ̀, tó bá ti lọ ń ṣe pé tó fẹ́ máa sọ, tó fẹ́ máa change ẹ̀ fún mi pé ó fẹ́ dàbí mo lè ronú pé ó fẹ́ bá mi sùn ni. Bí mo ṣe wà nìyẹn, mo paranoid bàjẹ́. Bí ẹ orí mi. Story yẹn gangan ló enlighten mi sí àwọn ìmáàmù àbí pásítọ̀ ń báyàn sùn. À, ó enlighten mi gan, ó ṣí mi lójú inú spiritually àti physically. Bring down the volume. So mo wá, I now went, ah, sorry, mo ní I went. She showed me the pictures. She showed me pictures of herself. Showed me picture of the lady. Showed me pictures of this thing, of how she looked. Ṣe bá rí, ó tún ṣe tattoo sáwọn ibì kan. Kì í ṣe ọmọ tó jáde gidi ni, tó gbọ̀, kò ń ṣe pé bad girl. Ó kàn like fashion, ó dẹ̀ wà paláyà ara tiẹ̀, ó dẹ̀ ó tún lo cream gbà yẹn. Cream wo? Nígbà tẹ́mi máa rí, ó dúdú ju ìyá núwẹ̀, àbí kí lórúkọ ìyá tó máa ń sọ̀rọ̀ bí arúgbó yẹn? Ìyá núwẹ̀, ìyá núwẹ̀ àbí ìyá níwẹ̀. Mo wá ní, ó wá ó ní ṣé kóun shock mi, kí n jọ nígbà tó bímọ kí òun send fọ́tò. Mo ní ẹ ó tún ti bímọ. Ó ní ọkọ tó wá ń sọ yẹn, máa yẹn ti lọ fẹ́ lòmí. Nígbà tí yẹn tí wọ́n wá realize pé Èkó ní Kwara ló wà pẹ̀lú ọkùnrin míì. Ó kúrò ní London as a British citizen, ó dẹ̀ di èrò Nàìjíríà. Wọ́n ṣe oògùn fún, oògùn yẹn bó ṣe ń mú ni wọ́n ń ṣe oríṣiríṣi sí lára, tí wọ́n ní ó máa padà ọkọ ẹ̀ báyìí now become sit down there as you want your my as my lord my as my wife pleases. That's what the husband will now be. Ojú ẹ̀ nìkan ni kìíní. Even gan, it will be tiring if your husband is doing ojú ẹ̀ nìkan. I don't mean sleeping around. I mean if your husband is doing mumu mumu for you, won't you be tired? Do you like men that are mumu? You have to have men that can talk for themselves and even be wèrè sometimes. Na ṣé gbogbo ẹ báwo ló ṣe fẹ́ dùn tọkọ ẹ bá jẹ́ mumu? Let the mumu aspect of him come naturally in some things towards you, not go and do jazz and want to turn into mumu. But okay, how will you feel if you say sit down there, your husband sit down? Ayé gbogbo yín máa bàjẹ́ pọ̀ ní, because kò ní fẹ́ ṣiṣẹ́, kò ní fẹ́ ṣiṣẹ́. Ṣé ẹ máa wá máa nù gbẹ́rù pa kiri ni? Because sometimes ẹ máa ń ṣe nǹkan gbà mí tí máa ń wò pé sórí yín kan tí ẹ̀yin tẹ̀ ń ṣe kínní, ṣe orí yín correct? Àwọn wo ló ṣe lọ́jọ́ kìíní àná tó pay wọn? Kò pay wọn náà. Tó bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn tó fẹ́ ṣe é sí òkè, ẹ wo bíi Regina.
Ṣadé Ọkọya, tó bá tiẹ̀ rí oògùn irú yẹn ṣe, ó sì ń dàbí kó àwọn yẹn lówó. Ṣe understand? Ẹ̀yìn security man, Uber man, àwọn iṣẹ́ ọlọ́run gbà kan jẹ́ ìsinmi tí àwọn ọkùnrin rọra ń ṣe ń lo òyìnbó, àwọn yẹn ló tún fẹ́ ṣe ìgbéjẹmọ́wọ́ fún. Ààyè ẹ̀ máa pin ìkíní, ẹ̀ jẹ́ ìyàwó, ẹ̀ ń rún pàwó, because tó bá ní kó má ṣiṣẹ́ kò ní lọ. Ẹ wá dìjọ máa jẹ ìyàpọ̀, ìyá máa jẹ yín kú ni. Ẹ máa ìyà yẹn dẹ. Stupidity of the highest order, nonsense and ingredients. The man now did all what he did to her and impregnated her. Ó fẹ́ ni o, bóyá nìka ẹ̀ ló fi fẹ́ o. Ó ní máa yẹn gan ti níyàwó bíi márùn-ún nulẹ̀, ẹlẹ́hàá nulẹ̀. Bí wọ́n ṣe sọ òun náà dé ẹlẹ́hàá nìyẹn. Kan tó ṣe dúdú nìyẹn, torí mi ò mọ̀ bóyá àwọn ẹlẹ́hàá ń lo cream ní ilẹ̀ Kwara. In Kwara, in máa yẹn nígbà tí wọ́n fún fọ́tò ẹ̀wọ̀n mi, á ti wọ 120 years old. Mò ń parọ́ ni o, but ẹnu ẹ máa máa rùn ni. Kò sí ẹni tó lè bá mi sọ. Àwọn ọkùnrin tó yẹ pé on a normal day they no go use toothpaste, pákó ni. Picture tí mo rí, àwọn oníláwàní, àbí kí lẹ máa ń pè, tí wọ́n máa ń wé lílé gogoro yẹn ni máa yẹn. Ah, àwọn sheik gangan ni. Ah, kò sí júpítà wà láì, kò sẹ́ni tó lè bá mi sọ. Ẹnu máa yẹn máa máa rùn. Òórùn tí mo mí kì í ṣe pé kò ń fọyín, òórùn bushman. Ẹ mọ̀ pé mo lè bet anything, máa yẹn ò ní máa lo deodorant. Kì í ṣe pé ó máa máa run òórùn pé onídọ̀tí, no, òórùn foul smell àwọn village men. Is an elderly man, àgbàlagbà ni. Ẹ jọ̀ọ́, kí ló ibi tó lọ bọ́ sí nìyẹn o, ibi tó lọ bọ́ sí nìyẹn. Kò wá tún tètè connect àwọn ọ̀rẹ́ yìí, àwọn ọ̀rẹ́ mi yìí, kò tètè connect wọn. I've told you people this story o, true life story ni o. I'm telling you, it's a true life story. Kò tètè connect wọn, ó ti ṣẹlẹ́yà bíi 2 years pẹ̀lú bàbá yẹn. Going past that gan, kí ọpọlọ ẹ̀ tó wò pé ah, kóun get in touch pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi. Meanwhile, they've eventually known that she's somewhere in Kwara. To get her out of there, I don't know why they don't report to police àbí báwo. She's a married woman that has children in London. She only found herself in that situation. Ibi tó ti ń tojúlé tójú bọlé kiri tí wọ́n lọ ń ṣe oògùn, nǹkan tí Ọlọ́run ò kọ mọ́yàn, tá a lọ ń fi gọ̀ǹgọ̀ tá a fẹ́ fi fà á. Nǹkan tójú bá rí lójú rí o, ẹnu ò lè ṣàlàyé. Wo, ẹnu ẹ̀ kò lè ṣàlàyé. Ọ̀rẹ́ ẹ̀ yẹn, ìgbà tó wá, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni, nígbà when the friend was not telling me, ìgbà tó ń gbọ́ bóun ṣe di ó di gbéra, òun lọ sílẹ̀ Kwara ni o. Bóun ṣe rí ọ̀rẹ́ òun nìyẹn o. Kí ni ká ti gbọ́? Kí ni kí wọ́n ti ṣe? Ọgbọgbọ́n ọgbọgbọ́n kò dágbére ńjọ́ kan. Ọgbọgbọ́n ọgbọgbọ́n, ó dà pé wọ́n ní màá yẹn gan travel lọ Mẹ́kà náà ni, ó ṣáà sá lọ. After years, àwọn ọmọ ẹ̀, ọkọ ti dà wọ́n sí káàkiri. Àwọn ọmọ yẹn, in fact, ọkọ ti dà wọ́n káàkiri, ó ti bóbìnrin lọ. Tó bá ti bí ányà, òun ló kàn ń sílẹ̀, ó ti lọ fẹ́ lòmíì ní bàbá arúgbó kan ní ilẹ̀ Kwara. You know, you can see somebody in London to be saying ìyàwó òun lọ fẹ́yàn nílẹ̀ Kwara. Ẹ mọ̀ pé máa mọ̀ pé àwọn gbogbo ayé wa mọ̀ pé ó lọ ṣògùn ni. Ògùn nǹkan tó wá lọ ṣe ni many people may not know, which eventually she was actually forced to maybe say to people.
You understand?
Okay, I kind of feel of 1, 2, 3.
Maybe, I don't know.
I think we're at like a 7 right now.
But I was told that story.
Okay, so I'm a visual guy, right? I like to see things.
I was told that story.
Anyways, I want to have a viewing chamber over here for the villagers so I can kind of have a head count of how many guys I have before we send them off into the raid.
So we had to, in the end, after she got to this thing, they tried to connect the husband so that she can come back. But the man said that child,
So if we plan to have this as the viewing chamber, I think this will be a good spot.
òun ò tiẹ̀ lè fẹ́ mọ́ ná, òun ti fẹ́ lòmíì.
Yeah. Hang on.
Ẹni yẹn ló dúró tí òun nígbà tóun ronú, òun ò lè fẹ́ mọ́ ná. Ẹni tó torí ẹ̀ bọ́ sí, ó tún gba receipt, ó wá gbé ọmọ kan báyìí. Tẹ́ bá rí ọmọ yẹn, ẹ mọ̀ pé tẹ́ bá bímọ fún bíi Ned wọn kò, àbí tẹ́ bá bímọ fún àwọn arúgbó yẹn, ọmọ yẹn
Water bucket in here and the water bucket in here, and then they come outside here, carry on this redstone all the way up into these dispensers. Flick this lever, we should have water flowing out.
wọ́n ní ó just like kíyàn bímọ fún Aláàfin of Ọ̀yọ́.
Yes, we do. Okay, there's redstone. Oh god, I'm an idiot. Now we need to figure out a way for the villagers to get from there into here.
Ọmọ yẹn sharp, ojú ẹ̀ ṣe wonko wonko báyìí ni ó ṣe wín.
Digging straight down, that was a good idea.
To cut the story short, I advised my friend later after it took them a long time.
Okay, I found the spot where the villagers come down at. If I break this, they all should, in theory,
Oh, she stayed in that Nigeria for up to 4 years.
There we go. That's down there. Down there. Oh god.
So
I shouldn't have done it this way. I messed up, dude.
yes,
This is taking so long. It's hard to dig through here.
she had to come first. I told her she need to forget this child and let the child stay.
Oh god. This is not good. Not a good day to be a villager. Hey, there we go. It works.
They said on the street,
They're all running out here, having a little meeting. Good job, guys.
where they, I don't want to mention the area.
Proud of you. Wait, they really only have 5?
It's anyway, Surulere, Shada, my friend.
That's all I know I killed a lot of people, but there's only 5 left?
They said that on the street they know the child.
Come on. Hey, little buddy, follow me.
Ah, oh, tó bá sọ̀rọ̀ sí báyìí, ohùn ẹ̀ sharp gan ni, ó máa ń dàbí ó fi speaker sí ẹnu ni.
Come on through, dude. Oh, I see you guys. Come on. Come on through, you guys. Oh, wow. Why are they not going through?
Ó máa sọ tiẹ̀ padà ní.
I'm confused right now.
Ẹ má bú mi o.
Oh, God. I'm an enneagram.
Ah, ni wọ́n níbo wọ́n ti rọ́mọ.
This is actually There we go.
Ah, ó ní ọmọ Kwara ni o.
That's a much better showing of this thing.
Bàbá kan ni wọ́n bí ọmọ yìí fún o.
Okay, but now that the villagers are in here, basically whenever I want to corral them, I simply flick this lever, and then they all flood to the middle, and I can fly the minecart over there.
Later, later, ṣàwó ti mú wọ London. What the woman did not want in her life is what she's going through now.
Now I want to get working on the villager zombification and curing system. And this is a little bit complex of a system because I want to be able to zombify the villagers, cure them, and if I'm not satisfied with their price, I want to be able to send them back through the system.
Because that child, kí ló fẹ́ ṣe? Ṣé ó fẹ́ disown ọmọ yẹn ni? Ṣé ó fẹ́ pa ọmọ yẹn ni? No. Òun ló bí. So she went back with a child that she betted for until till the time
This design is inspired by Cliff. It's the one that he used in his recent house tour video. I will link that in the description. I want to use the zombie episode in his villager zombie cure.
they didn't look for her. Maybe they look for her, but how will they see her?
I actually like the name suggestion, but I decided to go in the top comment, so I just went ahead and named them Million.
I'm sure the man will say, so they didn't, nobody, they didn't, when she was there, she was there, but nothing shows that.
Alright, we are now ready to give this a try. The first things first, flick this lever and send all the villagers to the middle.
Anyway, she's back to London.
From there, I'll hit this button.
After a while, they did all they could for the child and everything.
Get a villager in a minecart and send them all the way over here. There they are. Okay, now once they are here, we go ahead and down villagers until they do their job.
So the child too, she was the one that brought the child. They brought the child. She stabilized first, tried to beg her children, everything, before they brought the child.
Oh god, let's just ignore that for now. Trade right here. Now we can go ahead and send this fella off.
The child almost become the king of that area because wọ́n ní wọ́n máa ń dúró wò báyìí, tó bá sọ̀rọ̀ sí wọn, ẹ máa rò pé arúgbó tó wà nínú ara ọmọ 5 years old, 6 years old ní ìgbà tó ṣe ń dàgbà.
But once they're here, we toss them the they move the golden apple. This bad boy should be curing until we get all the prices. There we go. And it looks like this guy's prices have went down.
Ah, mo wá ń bá wọn rò, mo ní báwo ló ṣe máa ṣe nínú school òyìnbó.
So let's say we're not satisfied. We want to have even cheaper prices. Well, we can hit this button and send him on his way over this way and all the way up here back into the system.
A ti lọ gbé Ancient of Days wá, àwọn ọmọ irúnmọlẹ̀. Máa yẹn, máa tó bímọ yẹn fún, máa yẹn á ti tó 180 years old.
Here he is. And now we can send him back on his way over to the zombie and repeat the cycle over and over again.
Máa yẹn, àwọn eléyìí, àwọn tó ti dàgbà tẹ́ wọ́n máa ń bojú wọn báyìí, tó máa bo gbogbo orí wọn, tí wọ́n máa wé kinní kan báyìí tó máa lọ sókè báyìí yẹn ni ẹ ti mọ̀ wọ́n.
Curing and recycling for the villagers until we had a fully discounted villagers in this area.
Wọ́n ní láwàní, àwọn ní láwàní, but arúgbó wọ́n, in fact, wọ́n ní tí n bá dá tó bá sọ orúkọ máa yẹn, gbogbo àwọn people yẹn tún mọ̀ máa tí mò ń sọ yìí.
Golden has low level, and I need some gold. I am dangerously low on golden apples. So rumor has it that golden apples spawn more frequently on the server.
Ó jí gẹ́ yẹn fẹ́ ni, ó jí fẹ́ ìyàwó níyàwó,
Let's go ahead and actually give it a test. I haven't tried it yet.
ó tún fún lóyún.
You're not gold, but I like you.
Gbogbo wa wá ní Ọlọ́run ló rán wa ṣe ká máa ṣe nǹkan tó bá lọ wá nǹkan tí ò sọnù lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ àwọn people yìí, ó kàn máa wé ìsáyé ẹ̀ ni o.
You know what? You're not golden, but I like you.
Má lọ sí àti àwọn white garment, gbogbo wọn ló ní ló ń ṣe o. Má lọ,
This is turning out to be
nǹkan ò sọnù lọ́wọ́ ẹ̀, má lọ wá kiri o. Dúró tọ́lọ́run ẹ̀, tó bá ti gbàwẹ̀, tó ti pray, tó ti ṣe, tó ti sọ fọ́lọ́run, tọ́lọ́run sọ fún ẹ pé mò ń bọ̀, kò yá lógún ọdún o, ṣáà ní sùúrù.
village here.
Àsìkò Ọlọ́run ló jù, òun dẹ̀ ló dá, òun dẹ̀ ló máa ń báyàn kalẹ̀, òun ni wọ́n ń pè ní báńtálẹ́.
Over here, I simply moss floor, which is pretty good for
But tó bá lọ fẹ́ gbogbo àwọn people yìí tó wò ó, lè lọ bí àbàmì kan, arúgbó ọjọ́, àwọn Ancient of Days, wàá kọ̀ bí wọn ni.
The shape is a little bit square right now.
Wàá wá máa rìn kékeré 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 ládùúgbò, wàá wá máa rò pé bóyá bí má ti lọ bí irúnmọlẹ̀ kan o.
I am supposed to kind of be organic. So I want to go ahead and extend these tree roots kind of out in random directions center.
Sínú family ẹ̀, ìyẹn ò dẹ̀ kan wá o. Analysis náà ló máa gbà.
Oh yeah, something like this looks really good.
Òun náà sọ débẹ̀. Ìgbà tóbìnrin yẹn fẹ́ kúrò Nàìjíríà, wọ́n ń dáwó ni.
Oh yeah, this area is looking absolutely sick. I'm so in love with how things are looking down here. Now that that's done, I want to go ahead and start figuring out where the villagers actually have to be.
Ọ̀rẹ́ mi yẹn, ojú lady yẹn rí, ó padà, ó dẹ̀ ti wà ókè sí, but kò lè dàbí, kò bá mọ́.
I think I want to build it into the side of this wall. Imagine like a separate pod for each of the individual I think there's like 13 villagers.
That's mentally kò bá mọ́, kò wà okay.
Okay, how does this look as a combo?
It is well with all of you.
I think this looks pretty good. Okay, those four more.
It is well with all of you.
I think they're looking good so far.
So ọ̀rọ̀ afọbajẹ yẹn ló mú wa lọ sí gbogbo ilé àmọ́rí, but Ọlọ́run á tún àwọn òbí ẹ̀ nínú.
The more that I add, the more that I like it. Okay, there's four more installed. I gotta find where I put the last two. I think I'm gonna put it over here.
Ọlọ́run á fi òpò rọ́pò, àbí báwọn ṣe ń ọ̀pọ̀ rọ́pò.
This area looks relatively unused. Yeah, there we go. This is looking pretty good.
Ọlọ́run á fi ọ̀pọ̀, á fi rọ́pò agbára Jésù.
Now this first pod is gonna be for the farmer villagers, I think. I want to have people here that can give me a bunch of emeralds, and I already have them lined up.
Àmọ́ bá ṣe lè sọ, but ó yé Ọlọ́run.
Now I gotta figure out how to get them here, though.
Gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ.
That's gonna be a new challenge.
Àwa tá a kù yìí, kọ́lọ́run lọ́rẹ̀ ẹ̀mí wa, tọmọtọmọ, tọkọtará, tẹbí, táwọn olólùfẹ́ wa. Ẹni tó bá ro kúrò wá, òun ni kó lọ jẹ́ Ọlọ́run nípè.
Alrighty, if I flip this rail, everything should be lined up to send the villagers off area.
Àwa ò lọ síbì kankan. Àwa kì yóò kúkú kan bí kò ṣe yíyè lágbára Jésù Kristi.
Go ahead and give that a test. Send this fella off. Come on, little buddy, come over here. Now, if I want to try, I want to try using this furnace minecart and just see if that'll push him all the
You people should look at Yeti wig. Say hello.
Hello.
way. I think it might. Oh, easy, easy, dude.
See Yeti wig.
This is the move, actually. Hold up. Oh, dude, that was so no gold
Say hello.
Hello.
required, no powered rails. That is so nice.
Ẹ ti rí Yeti wig.
Oh my I know, I gotta just do it 7 more times.
Let me show you wig now so that Kerry. See Yeti wig.
I just want to remind you guys that if you are enjoying this video, make sure you subscribe.
Look at she's. This is wearing Dior.
As you can see on the right, this person is subscribed.
She's wearing Dior.
See how happy they are? On the left, they're not subscribed.
This is Yeti wig.
Don't be the guy on the left.
That one another shy one.
Those fully cured farmers, and I want to move over all the 1, 2, 3, 7 levels.
She's shy. That, let them see your bag. Kí lorúkọ Hermes lele. Fendi. See her Fendi bag.
This one's one faster speed, and this is going to be so fun.
She's going out.
Now I want to
Bye, Yeti wig. Bye. Bye, Yeti wig. So, thank you, thank you, thank you. Àwọn àbúrò mi, to God be the glory. I'm blessed. I'm blessed. I thank God for their lives.
Yeah, there we go. This is looking good. I like this.
Ìyá oní wig ẹ. I told you people her story. Amen. Thank you.
Hey, there we go. 1 of 13 is officially done.
Thank you. Thank you.
Now that I have a good way to get emeralds, the next set of villagers I want to work on are the librarians, because I need mending books, you guys, and it's been way too long.
Ìyá oní wig nìyẹn. So, eh? Okay. All right.
It needs to happen like right now.
Kí ni?
Cheese yẹn, mozzarella cheese.
Eh, mo
Mi ò ṣé ìtàn ti grate.
no, de ma green báyìí ni. Ṣé kí n kọ́?
Ẹ pé grated one wà.
No.
Grated one wà.
No.
Ṣé ti block ni?
Ẹ bíi báyìí, bíi pé bíi o mọ bí kí lorúkọ kíní jẹ náà, nugget, o mọ bí nugget ṣe máa ń wà tó yẹ pàṣẹ máa wá tó ṣe rí bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ṣe ní nugget shape.
Ẹ bọ̀ tó ń wá jẹ́ bíi báyìí, bíi cylinder shape.
Màá wò ní Lidl kan Lidl.
Aldi ni mo máa ti rà.
Kò sí Aldi.
Kò sí Aldi mi rà.
Mi ò mọ.
Ok, mozzarella tó bá ti.
Mozzarella oríṣiríṣi ló wà, grated one wà.
No, eléyìí ò wà grated.
But tí má ti dé store máa pè yín.
Ẹ pè mí.
Okay, what?
The first mending book of the series.
Okay.
Holy cow.
So that's Yeti wig. Bye, Yeti wig. Bye bye. Bye bye.
Well, my friends, I'm quickly realizing that the biggest bottleneck in this whole operation is actually the amount of gold that I have.
So
I'm only on like the second round of villager curing, and I only have one more golden apple left. So I need to spend like a long time down in the cave mining.
Yeah, you are so funny. I also always enjoy it. Thank you, my darling sister, Abiola Adeyinka. You people, one day you come and you call in and tell us your experiences, true life stories like this, you know. I just related many true life stories that at least it's not then say, then say.
The librarian's done. It's now time to move on to the farmer.
You know, there's then say and there's I know them. It happened to people that I know.
There we go. 2 of the Fletchers completely dispensers and 1 stick burner.
I may not be close to them, third party, but at least I've seen these people.
That took a long time. That was 5 curing cycles to get
It happened. So it's just here and there. You understand? Thank you, my dear ones. Àwa wà ń bíbá.
All the Fletchers are in place, but I just realized I don't have a design in mind for this room yet, so I
Ara ń ṣe. Ara ń ṣe.
I love your earrings. Yeah. Oh, my darling. It's a set.
Maybe we'll get some jobs through here. I mean, I don't know.
It's a choker set.
I don't really use it a whole lot, so it could be good.
I bought it from Zafi Concept. It's a choker set. It's a 18 karat gold. I bought it from Zafi Concept.
There we go. The third pod is done.
In fact, I even bought a bangle and ring with it.
This place is really starting to come together. But yet again, I need more golden apples. Like, a lot more. And I figured instead of going mining, why don't we go ahead and go search for some wither portals and desert temples and see if we can have some luck out that way.
That's this particular set. And it all blends. It's, you know, Versace. It's Versace logo set.
I also figured while we're here, I'll steal the gold on top of the portal.
See?
That'll be a gift for Monster What is this lone obsidian doing here?
It's Versace logo set. I bought it from Zafi.
What is this?
It's not too big.
Is this like a buried ruined portal?
No, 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 no.
Chest number 3. Here we go. Our first desert temple.
Even the choker is not big.
Let's see what we have here.
It's small.
We got nothing in here. Chest number 5, and oh my, okay.
It's small. It's small choker. I bought it from Zafi Concept.
Well then, that's not the golden apple, but I will take it.
Thank you, everybody. Okay. At least we've talked today.
Chest number 6, number 7, although I here that's an absolute scam.
We picked different story everywhere, you know.
Number 8, and am I getting scammed again though?
All right, so take care of yourselves.
Like, back-to-back scams?
God bless you.
This is a joke, right?
Okay, I want to call my older sister.
No, it appears as such. That is just extremely unfortunate.
She's supposed to come here today, or I'm to go there with anyone.
Wow, I suppose I will take the free gold though. You know what? I need to go to the Nether too.
Classy Yeye always looking big.
I'm gonna make some piglin I think I can fend them off with anything.
Thank you, blessing Agbo, darling. Thank you so much. God bless you. Thank you. Thank you. Bye-bye, everybody. Love you all. Bye. Bye. Agbo goes. Good night, okay? God bless us. Thank you. Bye. Bye.